It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
What's wrong with this man?
Kí ló ṣẹlẹ̀?
Pé obìnrin ni ẹni tó wà nínú mọ́tò yẹn, so ẹ̀yin ọkùnrin àsọkùnrin ẹ̀kan máa sún sẹ́yìn káwọn kan lọ ti yẹn mọ́.
Sẹ́yìn tẹ́ ẹ jọ́kùnrin, sẹ́rí yín pé irú ẹ̀yin tí obìnrin máa ń control life yín rè.
Ẹ sọ fún mi pé obìnrin ni, obìnrin ni, obìnrin wo ni? Ìgbà tó jẹ́ obìnrin ni, ṣé obìnrin ò kí ní làákàyè ni? Ṣé obìnrin ò gbọ́dọ̀ ní brain?
This is your own way and this is my own way.
How can you say this is your way and this is my way? Take your car off the road and let me pass.
Èmi káà mi kúrò lórí road, ìwọ ló máa padà sẹ́yìn, go back. Ẹ ò dé lẹ́bi ẹjọ́ àwọn tó ń gbé mọ́tò sí yín di ọwọ́ wọn ni fault wà. Ta ló ra mọ́tò fún ìwọ tó fi mọ́tò cross èèyàn mọ́lẹ̀?
Do you know who I am?
Who are you? Kí ló ṣe who are you? Who are you tó bá mi sọ̀rọ̀ ṣó tó wà yìí?
I wonder how you can still get it up in this kind of situation tó ń wá ṣe. Èmi kan tí mo wà ń bí báyìí, báwo ló ṣe lè ríṣẹ́? Ibo ló lè wáṣẹ́ sí? Kí la lè ṣe tó lè fi tètè ríṣẹ́? Àwọn questions tí mo ń fight lórí mi ni. Ìwọ wá wà ń bí báyìí, ò ń lè.
Kí ni kí wọ́n á ṣe sí onítìbí?
Kò sóhun tó le tí kì í rọ̀ lọ́wọ́ mi sí.
Kí ni nǹkan tóbìnrin fẹ́ gbọ̀ngàn?
Ọ̀rọ̀ obìnrin òun gan-an la bá máa pè ládìtú. Obìnrin ló máa ṣe dáadáa tínú yẹn á dùn pé ah, ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó dóbìnrin. Obìnrin náà lá tó ṣe nǹkan míì torí yẹn á fò lọ pé ah, kí lọ́lọ́run dá obìnrin fún gan.
Máa lọ ṣe ọyàn ni.
Ọlọ́run tó dá obìnrin gan-an kò rí wọn tẹ́ lọ́rùn tán.
Ìdí mi báyìí máa ṣe tó máa shoot out.
Obìnrin mi tọ́lọ́run dá tó slim, tó beautiful, á tún máa wá kó òun sanra.
Wọ́n gán rí mi bá rí pé tí kùnmi àwa tí gbogbo àwa ṣe báyìí.
Tẹ̀bá wá lóbìnrin tó tọ́lọ́run dá lọ́rọ̀ bọ̀.
Òpélé tọ́lọ̀ fún mi.
Ó ti wà ń bẹ̀ already. Ọdí àná ń pè é.
Eléyìí.
Ó pọ̀ ẹ́sìkè lè.
Kíkọ ọ̀rá fatọ́mì rẹ̀ kí n fà kí wọ́n padà sí ọ̀dà.
Tọ̀kẹ̀ hìn. Ọmọ.
Wo nígboro ayé yìí, wọ́n máa gbà.
Pátọ̀rẹ́ àti Tinúkẹ́ rèé o. We can never be together again.
Paríparí ẹ̀.
Tí ò ní di ọbẹ̀.
Parí ẹ̀, parí ẹ̀.
Òkèlè tí ò wọ́ bẹ̀.
Akọ̀rọ̀ ajé.
Ìdùnnú ti dé. Ẹ máa jó, ẹ máa yọ̀.
Àlàáfíà ti Parí ẹ̀.
Ó ti dé.
Géèmù tí a ní gbogbo àwọn nǹkan báyìí.
Ẹ má máa mú gbogbo eléyìí mọ́, ẹ má máa mú gbogbo eléyìí mọ́.
Àwọn èèyàn ní mo mọ̀ tẹ́. Ìwọ náà. Ó yẹ kó da gbogbo eléyìí náà nù ni ó yẹ. A lè lọ tọ́kọ́ tún gbé kó wá mú bẹ́ẹ̀. Kí ni géèmù tọ̀dọ̀ mi tó bá mi ta?
Aráfájò, Sangiliti, kátẹ́ gbà wípé Ọlọ́run ti gbà fún yín, ẹ ti jẹ lọ. Àwọn ẹgbẹ́ yìí máa ń pump champagne ni, ẹ wá pọ́ǹpù jèdí dànù. Sangiliti. Congratulations.
Kí ni àjọ wà ní?
Àjọ wà ní.
Owó ọ̀hún gan àjọ náà ni.
Rísítì tí ẹ ti blot, eléyìí ó jẹ, ó kọ̀ọ̀kan.
Mo mọ sí mi ìmọ̀wé ni mo ti mọ̀ pé mo jẹ náà ló jẹ́ máa bọ̀ bí n bá jẹ tí n ti fa pépà yà dànù.
Ẹlẹ́dàá ẹ ti jẹ́ confirm mi. Ìdí nọ́mbà yẹn ló wọlé. Àmọ́ Sangiliti, ọjọ́ gbogbo tó lè ọjọ́ kan tó ní dídé gbèsè tó ti jẹ. Ìgbà tó máa tayò yìí. Ẹ ò fún mi lówó. Tó o bá sanwó ò lè gbowó.
Ẹ yọ owó ẹ ń bẹ. Ọwọ́ lára owó tí mo jẹ ọ sì yọ owó tá a fi ta ọ yọ, èmi náà ó tún fún ọ ní nǹkan.
Parí ẹ̀. Sọ gbádùn.
Èmi.
Sọ gbádùn tí kò dàbí bátìrì 450. Ẹ ọ dà ní oní wọ́n gbà àwìn bàbá jẹ, kí ni wọ́n gbà láwìn? Wọ́n ti ń gba májèlé àwìn. Èèyàn máa gba májèlé àwìn bóyá ó máa ṣiṣẹ́. Téèyàn bá kú tán, tó bá tún ayé mi wà, á dẹ̀ wá pè á wá pè díùsì ẹ̀. Àwa ni wọ́n ta bàbá jẹ. Sọ́sẹ̀ ń ta Ìjẹ̀bú láwìn ni.
Aráfájò, ìgbà tó ta ó sanwó àbò sanwó.
Ok, sanwó owó náà ni mo san, tíkẹ́ẹ̀tì ló ti bàjẹ́ yìí.
Ó sanwó àbò sanwó.
Mo sanwó.
Mo wá wò wípé gbèsè rè tí mo wá dìlítì tí mi rẹ̀gísítà ẹ̀.
Ló wá jẹ.
Ẹ ní sùúrù, ẹ parí ẹ. Nǹkan tó ń sọ fún wa nísìnyí ni pé torí pé tó bá ta tí ò bá ti wá wá kò wá ní sanwó. Ẹ gbèsè tọ̀dọ̀ yín nìyẹn. Ṣé kò sanwó nǹkan tí ò jẹ ni?
Ẹ yọ mo lọ ọdọ sí ọ ọjà kọ yọ owó mbẹ.
Ẹ ọ̀dà ilé tó wá jẹ Ọ̀yà yọ.
Gbogbo gbèsè lẹ̀ yọ bẹ́ẹ̀. Yọ bẹ́ẹ̀ kó wá.
Gbogbo gbèsè lè tó ti lùsì tẹ́lẹ̀.
Ó yá kó wá.
Ẹ mọ̀ ń gbọ́ kátẹ́ gbà pé ayé ìtọ̀dọ̀ tiẹ̀ ti bàjẹ́. Èèyàn ń wọ ló lóúnjẹ kó jẹun kó má sanwó.
Ó possible.
Oúnjẹ lélẹ̀ yóò lè jẹ́ èèyàn lè jẹ́ tó bá jọ̀dọ̀ kọ́sọ́mà. Àmọ́ iye àwọn tí mo gbà à ń gbàgbọ́.
Àwa la láyé kí ló sọ?
Ọmọdé kún lọ́bẹ̀ o.
Báyọ̀ tí mo play game tí.
Tẹ́ ẹ rẹ́jísà ẹ̀.
Ẹ
Máa.
Yé!
Kí ló dé? Pẹ̀lú wọn ní tókè tẹ́ bá dàgbà, ọmọ ọmọ ẹ̀ ló máa mú.
Àti ìmọ̀ mú wa mi tí ìrọ̀ mú mi. Ní sí kí ni? Báwo ló ṣe débi?
You slapped me.
Tó o bá tún sọ̀rọ̀, màá tún gbá.
Ọmọ dúdú tó gbé sùn mọ́jú, báwo ló jẹ́?
Ah, daddy, apàjẹ lásán ni.
Àpàjẹ àpàjẹ lásán.
Ah, ẹ̀ẹ́dẹ̀ wọ́n ṣayọ lọ́kọ̀ pọ́nmánú. Ayé ẹ ti bàjẹ́ bíbí. Mò ń lé, o sì ń tẹ̀lé mi, ò ń fọ́lò mi.
Aṣọ wà ókè ṣá. Àti pé tí tó bá ti dé káàpù wèrè tó wà lórí ẹ̀ yìí, ó máa ń jẹ́ kí orí ẹ̀ kó máa ṣiṣẹ́ kíṣẹ́ ni.
Wàá kàn jì, wàá kàn rí kí bóyá ó ti dá síbi iṣẹ́ rárá ni.
Nǹkan ò ní ṣe ọ́, ọ̀ ní wálẹ̀, ọ̀ ní yọ́jò, ọ̀ ní kákò, ọ̀ ní lo wíṣẹ́ ẹ̀.
Ó lọ sí tí wọ́n pé mo lọ́ra mi dáadáa, ìmọ̀ iye àwọn ẹgbẹ́ mi títí sọ fún ayé.
A ní mo ṣe. Ah.
Ó jẹ́ béèrè lọ́wọ́ àwọn aráalé yín, kó béèrè lọ́wọ́ ìyá ẹni tó ṣe.
Ìyá wa, á sìn gbẹ́rẹ́ fọmọ yìí. Gíga la máa fi sín gbẹ́rẹ́.
Bàbá, dígà.
Bẹ́ẹ̀ ni.
Do you know that with life here, ó máa ń da tó bá ń báyọ̀ sọ̀rọ̀ kí ọ̀ máa gbọ́.
So táwa ni ọkọ̀ ò balẹ̀, gbogbo lọkọ̀ ò balẹ̀. Ọkùnrin lẹni tá à ń sọ ẹ̀, jẹ́ kó rìnrìn ẹsẹ̀ náà.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Bẹ́ẹ̀ ṣe ń wò, ṣé kìí ṣe pé owó yín wà lára àwọn owó tí CBS gbé yà?
Get out! Ẹ máa délé bá a.
Tó bá délé bá ń kọ́.
Ẹ bí kú ló wà lóko bí tàkúté ni ẹ ó kú láàrin èmi àti ẹ.
Kí ni túmọ̀ eléyìí náà? Ṣó yẹ kó má báyọ̀ kan ṣá sọ̀rọ̀ ní títì ni? Ẹ ó ṣe àwọn pa níbi tá à ń lọ.
Ibo ni ẹ̀yin rí ilé sí?
Ìkòròdú ni.
Ìkòròdú kan náà. Ah, Abẹ́òkúta lèmi rí ilé sí tẹ́lẹ̀, àmọ́ nísìn èmi náà ti rí ilé sí Kòròdú. Kájọ máa ṣe mítìnì lókù báyìí.
Etí ẹ̀ máa di etí ìyá ẹ̀ máa di ti bàbá ẹ̀ máa di sí. Olóṣì má ṣoṣì ẹ máa ṣe lọ.
Owó wá ìfẹ́ òtítọ́ ṣóun ni mo fẹ́ o. Ìṣọ̀kan ló lè ṣe o, àgbọ́yé ló lè ṣe o.
MSP on the mix, baby.
Ìrẹ́dàkùn máa wá riwo ọjà. Ẹni ó bá nájà ni kò kọjú mọ́. Ìfẹ́, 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 ìfẹ́ o. Ìfẹ́, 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 ìfẹ́. Ojú mi rí màá bọ̀. Wọ́n ní so inú ẹkú o, àmúmọ́ra. Òjò tó pàjẹ́ lóru, ìyẹn àkàsára ni o. Ta ló máa rò fún bódélé? My wife, my trouble. My wife, my trouble. My wife, my trouble. Ṣé mi jẹ́jẹ́ bí ayaba o, òjò òun ẹlẹ́gẹ́. Ah, ṣé mi jẹ́jẹ́ bí ayaba o, ẹ̀yin mo jẹ́. Ṣé mi jẹ́jẹ́ bí ayaba o, àlóhùn ẹlẹ́gẹ́ o. Ṣé mi jẹ́jẹ́ bí ayaba o, ẹ̀yin mo jẹ́ o. My wife shouldn't be my trouble. Na because of you I dey hustle. My tọ́jú rẹ̀ with all my muscle. Kò sí bá ṣe lè rìn kórí mami. My dream is to carry you go Miami. No mind what them say, létí mi ó jọ Faransé. Baby mi máa yìí lọ, dúró tì mí máa yìí lọ. My wife, my trouble. My wife, my trouble. My wife, my trouble. Ṣé mi jẹ́jẹ́ bí ayaba o, òjò òun ẹlẹ́gẹ́. Ah, ṣé mi jẹ́jẹ́ bí ayaba o, ẹ̀yin mo jẹ́.
Jẹ́jẹ́ bí ayaba o, àlóhùn ẹlẹgẹ́ o. Ṣe mí jẹ́jẹ́ bí ayaba o, ẹ̀yin mo jẹ́ o.
Praise the Lord. Praise the Lord. Ṣé inú wa dùn àbó dùn? Àwọn ọkọ ìyàwó bí fìlà yẹn ó ṣe yẹ wọ́n bó ṣe gẹ fìlà yẹn, àrípọ̀ yẹ wọ́n. Ẹ jẹ́ ká máa sọ pé òní lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá. Òní lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá. Òní lọ́jọ́ ayọ̀ wá o. Lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá. Ọmọ bí olórí rẹ̀, òní lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá, lọ́jọ́ ayọ̀ wá. Òní àwa tó pẹ́ tó sí àwọn ara wa. Ẹjọ́ ọwọ́ àwọn tó fojoojúmọ́ rí ọ̀rẹ́ ọ̀fẹ́. Àwọn tó fi gbà gbogbo rí ẹnu gbà ó. Àwọn tó jọ sì rí tó jọ ní tì láéláé. Àwọn tó pẹ́ ọmọ ọlọ́wọ́ o. Àwọn tó pẹ́ tó sí. Ọmọ ọlọ́wọ́ àwọn tó pẹ́ sí ọmọ ọlọ́wọ́ o. Àwọn tó fojoojúmọ́ rí ọ̀rẹ́ ọ̀fẹ́. Àwọn tó fi gbà gbogbo rí ẹnu gbà ó. Àwọn tó jọ sì rí tó jọ ní tì láéláé. Àwọn tó kábíyèsí wò. Ìjọ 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 ìjọ. Ee, ọjọ́ mọ́lẹ̀. Kábíyèsí wò. Ọba mímọ́ ẹ̀ máa ṣe o. Olórí ayé ẹ̀ máa ṣe o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ ṣé o. Jésù Olúwa wa. Mo rí pé ẹ̀kọ́ jó wa, tó bá fi wọ́n lè máa jó látẹ̀mí dọ̀la. Ẹ jẹ́ ká jókòó. Ní báyìí, a fẹ́ pe ọmọ wa wọlé. Ọmọ wa tó bá wa tó òun la ṣe kí ni òun la wá mú lẹ́nì. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ ká tí ó pọ̀ ọmọ wa wọlé, a máa ṣe kí ni a máa sanwó aeroplane tó máa fi mú ọmọ wa wọlé. Mo ní owó ilé là ń lò. Báwo fi ṣe owó ilé là ń lò. A ò máa yọ̀wọ̀ fi ṣe àṣẹ owó ilé là ń lò. A ò máa yọ̀wọ̀ fi ṣe o. Lórí ọ̀rọ̀ ohun ẹ̀rí ẹ̀wí, ohun ẹ̀rí ẹ̀wí, ọ̀rọ̀ ohun ẹ̀rí ẹ̀wí, àwí kí n gbọ́ ohun ẹ̀rí ẹ̀wí. Mo sọ pé ọkọ ìyàwó ṣe ohun ẹ̀ pé kò ṣe. Ọ̀rọ̀ orí ọ̀rọ̀, ọ̀rọ̀ orí ọ̀rọ̀, ọ̀rọ̀ orí ọ̀rọ̀, orí ọ̀rọ̀, orí ọ̀rọ̀, orí ọ̀rọ̀, orí ọ̀rọ̀. Kódà àkójọ wa lóòótọ́, ó yọ lára wa. Jésù Olúwa wa. Wọ́n ní keep Lagos clean yẹn fún Èkó ọ̀fẹ́ ọ̀fẹ́ dọ̀tí. Ní báyìí, ẹ má wọrí, ẹ̀ṣẹ̀ ẹ má ṣe yọnu. Ṣé ìyàwó wa ti wà ń tòsí? Ṣọmọ tó gúnrégé gúnrégé ṣó ti wà ń tòsí? Ṣó ti wà ń tòsí? Ẹ bá mi mú ìyàwó wọlé. Ẹ yá mọ níta làwọn àwọn ọjà ó yá ajé ọ́fíìsì apá wọn, ó yá wọ́n lè wọ́n ó lọ sílẹ̀ bùkẹ́ wọn, ọ́fíìsì apá wọn, ó yá ọ́fíìsì apá wọn, ọ́fíìsì apá wọn, ọ́fíìsì apá wọn, ọ́fíìsì ó yá sọ pé bí ò bá tọrọ gún wọn.
Ìyàwó sọ pé bí ọba tó lọ gún wá. Ọlọ́jọ́ mi sùkà. Ọlọ́jọ́ mi sùkà. Ọlọ́jọ́ mi sẹ́yìn tí yóò bá mi ò bá tó lọ gún wáyé. Sọ pé àwọn ti máa bọ̀ wá sí máa bọ̀ wọ́n wá lọ́ra sí mi o. Ọyọ́ sọ pé ọtí máa gbọ́, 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 Jẹ́jẹ́ ni wọ́n jẹ̀bi rẹ̀. Jẹ́jẹ́ ni wọ́n jẹ̀bi rẹ̀. Jẹ́jẹ́ ni wọ́n jẹ̀bi rẹ̀. Jésù Olúwa wa. Ìfẹ́ àtìyàwó kan jọ̀wọ́. Ìyàwó kan sọ pé àwọn kan wà lé fún mi. Jésù Olúwa wa. Bàbá mi kọjú sáwọn ọmọ mi yẹn jọ. Ẹ wo ọmọ wa ti dé. Ṣé mo wá fine gbà bí ó fine gan? Ṣó ta lẹ́nu? Ṣó ta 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 ta? Ṣó dùn bẹ́ẹ̀? Ẹni ọmọ dùn bẹ́ẹ̀ gbẹ̀rẹ̀. 360 for daddy and mommy. Ṣé pọ́pọ̀ gan? Ṣé wọ́n fine gan? Ṣé beautiful? Ṣé ta lẹ́nu? Ṣé bàbá ta lẹ́nu? Ìyàwó bá mi juwọ́ sí ẹbí yìí, ẹ bá mi juwọ́ sí gbogbo family, ẹ juwọ́ sí wa. Ẹ máa sọ pé if you see my mama, tell her say I dey go ilé ọkọ, I no get problem. Ìyàwó, if you see my mama, tell her say I dey go ilé ọkọ, I no get problem. Ó yá sọ pé you and I will live as one. Hey, you and I will live as one. Yeah, you and I, you and I, you and I. Olú, ọkọ ìyàwó, ó yẹ sọ pé my name, my name, my name. My name is ìyàwó. Ó yẹ I come from Ìjẹ̀bú. Ó yẹ sọ pé ṣọ́ ọ̀tọ̀ ọ̀tọ̀ ọ̀tọ̀. Wọ́n fẹ́ jẹ́ mi. Ẹ káàbọ̀ mà, ibẹ̀ ẹ làwọn àlejò wa. Ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ dúró bá ma. Ẹ kú jókòó lọ́kùnrin lóbìnrin. Pẹ̀lẹ́ o, influencer ìsọnù. Ẹ wo, ẹ ní sùúrù o, ṣe rí ẹ̀yin tí mo bá ti tiẹ̀ wá bí gangan lẹ́nu, ẹ̀yin ẹbí ọkọ ni. Bẹ́ẹ̀ni, ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ní sùúrù torí ẹ mọrú ìyàwó tẹ̀yin wá gbé ń bí o. Bẹ́ẹ̀ni, ṣe rí ìyàwó eléyìí, influencer tó ń gbọ́kọ ọlọ́kọ ni o. Ṣe rí bí mo ṣe débi yìí, high blood pressure ló gbé mi débi. Bẹ́ẹ̀ni, torí pé kí ni ó ń bá mi fẹ́ ọkọ. Onímọ̀ parọ́, èmi pa ọmọ mi sọ fún ọmọ mi, ọmọ pa ọ̀ bá mi fẹ́ ọkọ, mo pa ọmọ wọ́n dẹ́ ẹ̀ tí ìyàwó ẹ̀ tí ìyàwó rẹ. Ẹ wá ẹ̀yìn ẹbí ọkọ, ẹ jẹ́ tètè máa lọlé, kò sí ọkọ̀ kan bí o tí ẹ máa jẹ ní lẹ́gbẹ̀ẹ́ ọmọ tẹ̀wá yìí, kò sí ọkọ̀ tó lè tó àṣẹ mọ̀ parọ́ ni, kò sí kankan tó lè wà lọ́lé. Ọ̀fẹ́sọ̀, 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 bọ̀dá ẹ̀ máa lọlé, ẹ̀ tí ìyàwó lọ.
Ṣe rọra ṣe ayé yìí ò lè. Yẹ́yẹ́yẹ́yẹ́ rọra ṣe ìyàwó rọra ṣe ayé yìí ò lè. Ìyàwó wa gbọ́ yẹ ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Ìyáálé ilé wa gbọ́ má fojú ọkọ gbọ́ kó má bàa jẹ̀bi, kó má bàa jẹ̀bi, kó dẹ̀ máa rántí pọ́kọ ló lówó orí aya. Oúnjẹ tí baálé ilé.
Àjọkẹ́, pẹ̀lú bí mo ṣe fọkàn tán ẹ tó. Just imagine. Imagine what you brought upon me.
No.
Wo ìtìjú tó kó bá mi.
Kí ni mo ṣe fún ẹ? What did I do to deserve this?
Kò kí n ṣe bẹ́ẹ̀, ọkọ mi.
Ìṣojú àwọn ẹbí mi.
Ha, dára.
Eh? So gbogbo mo fẹ́ lọ gba gig, mo fẹ́ lọ ṣe content. Ìranù tó lọ ṣe nìyẹn àbí?
Ìranù kẹ̀ èmi, Akínọlá. Èmi tó dẹ̀ jẹ́ pé ọmọ mi ṣe nǹkan kan, irọ́ làwọn pípọ̀ yìí ń pa mọ́ mi. Akínọlá, you know me, ojú ẹlẹ́dẹ̀ẹ́dẹ̀ tó. Irọ́ ló ń pa mọ́ mi. Woman yẹn, ó kàn sọ gibberish ni. Gbogbo nǹkan tó ń sọ yẹn kò ṣe tèmi. Ẹ́ lóòótọ́, èmi àtọkọ wọn àjọṣiṣẹ́pọ̀, client mi lọ́kọ wọn. But lẹ́yìn yẹn kò sí nǹkan kan, Ọlọ́run gbọ́, kò sí nǹkan kan láàrin mi àti wọn. Lẹ́yìn pọ̀ jẹ́ client mi, nothing else.
Kò sí nǹkan kan láàrin yín.
Kò sí.
Ni woman yẹn lórí láyà ló wá da event wa rú, ló wá da introduction wa rú. Jóná, ṣe bọ́ máa ń sọ wípé if there is no fire, there can be flame. Eh?
It's not true.
Now, how do you expect me to explain this to my family? Kí ni kí n sọ fún wọn?
Bá mi kò ṣàlàyé fún pé work hazard ni, I swear it's not true. Wọ́n parọ́ mọ́ mi ni.
Kò tiẹ̀ dúró, ó lóun ló tiẹ̀ ní pé kó má jù báyìí lọ. What if mo fi lè pọ̀ tí mo fọ̀nà roka? So you would have brought a community disgrace upon me.
No, I
Ah! Àjọkẹ́!
I can't do that.
Àjọkẹ́, ò ń ṣèyàn o. Ò ń ṣèyàn. Tó bá rí jò, tó bá rí ẹ, ìwọ ló yẹ kọ́kọ́kọ́ pa pẹ̀lú nǹkan tó ṣe fún mi. And you know for real that I love you wholeheartedly.
Ah, mo dáràn.
Àjọkẹ́, now this is it. Please, I do not want you and I to ever cross paths again.
Ah, Akínọlá,
I want this day to be the last day I will ever set my eyes on you.
Ọkọ lẹ́jọ́ torí Ọlọ́run, Ọlọ́run tó dá ayé àkùnrin mo fi bẹ̀rẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀. Àjọkẹ́ òkè ṣọmọ bẹ́ẹ̀.
Láti mi ò lè ṣerú ẹ̀.
Bá mi sọ that kind. Bá mi sọ wà tẹ̀lé sọ yẹn, mo ò rí má nìyẹn rí. She doesn't have anything to do with the man. Client ẹ̀ lásán ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣe sùúrù. Ọ̀rọ̀ yìí máa lójútu, ẹ jọ̀ọ́.
Àjọkẹ́ ò kí ń ṣọmọ bẹ́ẹ̀. Ta lè ṣiṣẹ́ ò bá gbé bí kò ṣe lè gbò. Birds of a feather.
Akínọlá, ọkọ mi, ọkọ mi, babe, babe, ah, mo dáràn, mo dáràn, mo dáràn. Three year relationship, mo dáràn, kí ni mo fẹ́ ṣe, bí mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ta ni mo ṣe, kí ni mo ṣe?
I know how you
I don't have anything to do with that man, I swear to God, mi ò lè parọ́ fún ẹ.
I trust you.
Ha!
Breathe in, breathe in.
Ah, mi jẹ pé ó ti hang.
Just calm down. I trust you.
Hey.
Calm down. Má bá wọn sọ̀rọ̀, má worry.
Ìyá ayé mi ló ń lọ yẹn o, understand, gbàgbé ọ̀rọ̀ lọ. Kúkú. Ah, Abike, no, you don't deserve this.
I trust you. I trust you. You're a very good girl.
Àjọkẹ́, báwo ni? Yes. Ah. Kí ló dé tó ń sunkún? Calm down now. What? Máyọ̀délé, ó ṣàdúró nǹkan tó tó yẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ kan, just calm down. Calm down, jọ̀ọ́, nítorí Ọlọ́run, farabalẹ̀, ní sùúrù. Eh? Just give me some minutes, I'll call you back. Màá pè padà. Ha!
Kí ló ṣẹlẹ̀?
Kí ló tó kàn wáyé? Kí ló ṣe? Kí ni gbé ohun nǹkan tí mò ń gbọ́ nísìnyí?
Kí ni?
Kí ló gbọ́? Àjọkẹ́ ni òun ló pè mí pé Máyọ̀délé wá da introduction òun rú. Yes. Ó dókun àfẹ́sọ́nà òun dẹ̀ ti sọ fún òun pé káwọn má pàdé mọ́, pé ó lóun ò fẹ́ òun mọ́.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tí Máyọ̀délé ṣe máa ṣàdúrú nǹkan báyẹn?
Kò yé mi, I don't know, but I need to go home right now. Máa fẹ́ kẹ́yìn méjèèjì tẹ̀lé mi because tí bá délé yẹn, mi ò mọ nǹkan tí mo lè lọ ṣe o.
Fẹ̀kàn tẹ́lẹ̀ mo amúyẹ máa sọ fún yín ní àti àwọn fẹ́ débi kan, and it is very very important. Wọ́n yí pé irọ́ Ọlọ́run ò fẹ́ràn torí òun náà ló pè mí kí ó ti ṣe rí pé òun ló pè mí. Mi ò lè ṣe, mi ò lè lọ, kò possible ẹ̀ ń gbé, mi ò lè lọ.
Ìyá yìí ló ń pè wọ́n.
So ọmọ ìgbọ́ lọ́wọ́ parọ́ fún ẹ ni.
Ò ní tẹ̀lé mi lọ.
Kò possible kí n tẹ̀lé ẹ.
Ìyá yìí ń pè wọ́n.
Mi ò lè parọ́ fún ẹ náà, òun ló pè mí.
Ìyá yìí ń pè wọ́n.
Hello baby.
Yeah! Yeah.
Kí ló ṣe?
What?
What?
Water ìta ni náà kò ṣáà explode. Oh, okay, but I'm on my way, I'm on my way. I'm going back in, àbò mo ń bọ̀. Jẹ́ ìyọjú sí ìyá yìí. Ó ní panic problem.
Panic. Ó ti yẹ.
Ah God. So ò ní tẹ̀lé mi lọ lé báyìí.
Má bínú, I'm so sorry, but máa pè yín whatever it is fún mi feedback. Máa pè yín náà, máa chip in one or two words.
Ó ti yé mi.
Ooo, bá pè mí ẹ dúró.
Ọpẹ́ Olúwa. Ọpẹ́.
Ìrora náà ti rí.
Ọ̀rọ̀ náà ti rí. Ẹ ń bí báyìí, òwe àwọn Yorùbá kan bọ̀, wọ́n ní kò lè burú títí kó má kéèyàn kan méèyàn kan. Ó ti yẹ ń sìn. Àwa máa tẹ̀lé ẹ lọlé. Nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀, àwa máa rí. Àwa máa bẹ́ẹ̀ play fún match wọ́n mọ́tò ká lọ.
Àjọkẹ́, ó jókòó síbí báyìí, òun sun ẹkún. Ṣùgbọ́n pé nǹkan tó kàn ń sin ló ń ṣe ìṣá. Èèyàn wá sí party ẹ̀, ó da party ẹ̀ rú. O ò mọ̀ from nowhere and you're seated here crying when you're supposed to be thinking about how to revenge. Ah, ṣé o mọ mí nìkan tí ó máa yẹn ṣe fún ẹ ní ọjọ́ ayọ̀ ẹ nì? Ó mú ó dàrú, ó wá jókòó síbi òun ronú. Má ní ẹ ò fẹ́, ó parọ́ mọ́ ẹ. You're supposed to think about how to date that man right now. Bẹ́ẹ̀ni, not only date him, ó yẹ kó snatch ẹ completely from the woman. She is supposed to be living in your house right now. Ó yẹ kí màá yẹn ti wà lẹ́gbẹ̀ẹ́ kẹjọ máa gbé sí fúnra yín báyìí. Tó bá jẹ́ pé èmi Ọlájùmọ̀kẹ́ fúnra ẹ̀, the man will be on my toes right now, pressing my leg. Ah.
Mo kàn nǹkan tó tiẹ̀ wá dùn mí. Òun l'Akíọ́lá. Ṣé Akíọ́lá náà wá gbà mí gbọ́? Ṣé Akíọ́lá ò believe pé mi ò lè ṣe irú nǹkan báyẹn ni? Eh? And this woman, mi mọ bó ṣe mọjọ introduction mi. Mi ò mọ bó ṣe mọ ilé mi, mi ò mọ bó ṣe mọ ọ̀nà mi. I don't know anything. I don't understand.
Are you listening to yourself? O bó ṣe ń sọ̀rọ̀ bí ọmọdé. O mọ bó ṣe mọlé ẹ̀. Have you forgotten who you are? You are a celebrity. Yes. Kò sí nǹkan tẹ́yìn celeb ṣe tó bò náà. Bá ṣe ń yọ́ só, òun là ń yọ́ gbọ́.
So it's a crime now that I'm a celebrity. Ẹ ṣe ẹ̀ṣẹ̀ ni.
It is not a crime, but you are in the limelight. I'm so proud of you anyways, but at the same time, nǹkan tó yẹ ká máa sọ báyìí báyìí kọ́ ni ẹ̀, báwo ló ṣe máa lọ gbà máa yẹn tí máa pàdé wọn nínú ilé next time tí n bá wá.
Ìyàwó mi, nǹkan tí wọn náà ṣe yẹn, àfi tá a bá fẹ́ parọ́ tanra wa nìkan ló kù. Ó kù díẹ̀ káàtó. Ó jẹ̀bi ọ̀rọ̀ tó fi kàn ẹ́ yìí. Torí ẹjọ́ ò lè jẹ́ téèyàn, kéèyàn máa mọ̀. Ah ah, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, orúkọ tiẹ̀ ló ń bàjẹ́. Orúkọ tiẹ̀ ló ń bàjẹ́, ó mọ. Àbí?
Mr. Ọlá, àbí?
Yeah, Mr. Ọlá, ó mọ̀ náà.
Gbà. Ẹ mọ̀ pé tí ọkọ àti ìyàwó tó bá ń jà, tí ọkọ ti ń pe third party, tó ti ń pe family and friends, ẹ mọ̀ pé irú ọkùnrin yẹn kò ń ṣe ọkùnrin gidi, kò ń ṣe ọkùnrin tó dáa pàápàá. Torí mo respect yín, òun ni mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí. So ọ̀rọ̀ tẹ́ ń try láti dá sí kò really kàn, kò tiẹ̀ kàn yín ni.
Oh, really?
Kò kàn yín rárá. Respect mo ní fún yín ló ń jẹ́ kí n máa bá yín sọ̀rọ̀ báyìí.
Lọ́tọ̀ ni kò tiẹ̀ really kàn mí náà. Torí tó o bá dìde, mi gan á dìde fúnra mi. Kọ́lá, ṣebí wọn náà rí nǹkan tí ìyàwó yẹn ṣe? Ṣebí wọn náà rí nǹkan tí ìyàwó yẹn ń fojú mi rí? Jẹ́jẹ́ mi mo jókòó tó pè mí wá síbí báyìí o. Àbí nǹkan tó ju tèmi náà fẹ́ rí, òun náà ló ti ń rí. Because tó bá jẹ́ pé mi ò tẹ̀lé ẹ wá sínú ilé ẹ náà ni láti wá dá sí marital life ẹ, nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. Rí bẹ́ẹ̀ yẹ́ sí mi lára. Sí wàhálà. Èmi náà ń lọ ilé tèmi. Kò jẹ́ bó ṣe jẹ́. Ó ti yẹ ẹ ṣe.
Ẹ dẹ̀ ṣì wà lórí ìjókòó bẹ́ẹ̀ yẹn.
Ọkọ mi, má bínú. Ah. Kọ́lá, gbogbo mo tiẹ̀ gbà wá gan. Ọlọ́run á ṣe èyí tó dáa o. Báńkílé o.
Má jẹ́ kí n parọ́ tán ẹ̀.
Irú sọ pé òun ò tẹ́ rí. Àfìgbà tó dé mẹ́sì. Ọpẹ́ Olúwa. Àfi tí n bá fẹ́ parọ́ tán ẹnìkan lọ. Mo tẹ́ ní ìní, mo tún fi àtẹ́, mo fi tẹ̀dí. Tó bá rí nǹkan tí ojú mi rí nílé àwọn Máyọ̀délé, tó bá rí nǹkan tí Kọ́lá lọ fojú mi rí nílé ẹ̀, nǹkan tí mo rí ń bẹ̀ mi ì lè sọ pẹ̀lẹ́nu mi.
Owó ẹ̀ tó yẹn, wọ́n, that's so disrespectful. Sọdúrọ̀ yẹn sí ẹ gbọ́dọ̀ lára gbọ̀rọ̀ sí o. Ó wàá sọ nǹkan kan òfèsì kan.
Èmi ni mo gọ̀. Èmi ni mo gọ̀ tó dẹ̀ pè mí tí mo dẹ̀ dá lóhùn tí mo dẹ̀ lọ sílé ẹ̀. Ṣebí nǹkan tójú tèmi náà fẹ́ rí ni mo ti padà rí yẹn.
Ọ̀rọ̀ yẹn pọ̀, èèyàn lè sọ̀rọ̀ ẹ̀sìn mi kó èmi á gbọ́ torí ẹ̀. Ìyẹn náà kọ́ wọn náà lẹ́kọ̀ọ́ ní kankan ilé ẹ̀jẹ̀ kó máa ta ẹ́ndì kí wọn náà wá kiri. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó ṣòro dá sí i. Wọ́n á parí ẹ̀ lórí bẹ́ẹ̀dì báwọn náà máa mú sáàrin. Ẹ kí ló lọ́nà lọ́nu tsọ̀tsọ̀tsọ̀ lé onílé sí? Ẹ mo mọ̀ sọ, mo mọ̀ sọ. Gbọ̀rọ̀ mi di ẹlẹ́rù. Pẹ̀lẹ́ fi ṣoṣùn fi para. Wàá lẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ṣé wàá padà lè jẹun ṣálẹ́yìn tó gbọ́rọ̀?
Ọjọ́ mi kò ní ṣẹlẹ̀ mọ́. Kọ́lá ò ní pè mí lọ́jọ́ mi kí n tẹ̀lé òun lọ sílé ẹ̀ tí mo dẹ̀ máa tẹ̀lé. Mo ti gbọ́ báyìí. Kó tójú tèmi náà fẹ́ rí ṣàlò ti rí yẹn.
A lè ṣe yẹn, má jọ mí tán. A ní sọ pé kó máa ṣe tiẹ̀ náà, àní dákẹ́ ni. We keep pushing náà ni.
Èmi kàn ní kí n fún ẹ ní update ni kó lè mọ bó ṣe lọ.
Ọ̀rẹ́, on to the next yẹn ti lọ ní ẹ jẹ́ mú. Start one or two things jàre. Ṣé àmúra ó làbí? Ó yà náà, gbà yìí.
A sọ̀rọ̀. Màá pè é later.
Ìyàwó ọ̀rẹ́ mi tó lè sọ sí mi máa try. Ọlọ́rẹ́ mi gan sí.
Ọ̀gá ò láti jọjọ́ jọjọ́ ìwúye tó tà. Ẹ láàárín oṣù kan mo mà wá dáràn sọ́jà líle ìbẹ̀wò náà wo déètì.
Ikọ́ tẹ́ lọ ṣe yẹn ò dáa náà. Why dẹ̀ fi máa jọ ba ọjọ́ nǹkan ayọ̀ ọmọlọ́mọ jẹ́? Ẹ́ tí ẹ̀yin méjèèjì dẹ̀ mọ̀ wípé kò sí nǹkan kan láàárín òun àti ọkọ ẹ̀. Kò make sense now.
Really?
Yes.
Really?
Yes.
Ṣùgbọ́n pọ́pọ̀ tó ń sọ lẹ́nu ṣá kò make sense. Sí ẹ, bóyá nǹkan kan wà láàárín wọn o, bóyá kò sí nǹkan kan láàárín wọn o. Sí, tó bá ní intention láti bá ọkọ ọ̀rẹ́ mi ṣe nǹkan kan, mo mean ọ̀rẹ́ tèmi. Ẹ́ láti bá ọkọ rẹ̀ wá ṣe nǹkan kan.
Ẹ fẹ́ dúró
Òun náà máa mọ̀ wí. Kí ló ṣe bí?
Ẹ má
Á mọ̀ wípé ọkọ ọ̀rẹ́ wa no go area ni.
Yes. Torí ẹ̀ lẹ ṣe lọ da introduction ọmọlọmọ rú àbí? Ẹ mọ̀ kó sì lẹ lọ ṣe yẹn because ibi ẹ̀yẹ ń sìn ọkọ yẹn ó máa bá gẹ̀ yẹn fa wàhálà. Ṣẹ́jẹ̀ mọ̀ wípé kò fẹ́ Uncle Kọ́lá lóòótọ́? And I'm very sure pé kò sí bóyá ìfẹ́ explain fọkọ ẹ̀ pé okay o, kò sí kankan láàárín àti ọkọ ẹ̀.
Ẹ wá ní sùúrù. Mi ò sọ pé mi ò mọ̀ pé kò sí nǹkan kan láàárín òun àtọkọ mi. Bọ́ mo ti gbọ́ ọ̀nà ẹ̀ tẹ́lẹ̀. Mo ní mi ò fẹ́ kí òun àtọkọ mi jọ ṣe business kankan papọ̀. Bọ́ kò gbọ́ nǹkan tí ojú ọmọ aláìgbọràn dẹ̀ máa ń rí òun lójú ẹ̀ tí.
Gbàgàm! Ojú bẹ́ẹ̀ lọ.
Ah, hey, mo máa sọ tèmi tó o. Mo mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ máa ń korò létí yín. But ṣẹ́rí nǹkan tẹ̀ ṣe kò make sense o. And I'm very sure pé later later ẹ máa understand nǹkan tí mò ń sọ.
Wàhálà ìwọ àti gbogbo àwọn fámìlì àtàwọn tó bá kàn òun gan nìyẹn. Ṣé o sì fẹ́ sọ̀rọ̀ mi?
Àbọ̀rọ̀ Àjọkẹ́ yìí ló ṣe fẹ́ máa I don't.
Do you care?
Èmi sì ẹni tí mò ń lọ.
Tó bá yá ẹ, wàá lọ sọ́dọ̀ Àjọkẹ́, wàá máa lọ console ẹ̀.
Wà okay.
Yes, because I don't understand who you are. Who are you supporting?
Ó ti dìde o. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni, mo ṣẹ̀ṣẹ̀ mọ àwọn tèmi ni, mo ṣẹ̀ṣẹ̀ mọ ọ̀rẹ́ mi ni. Mo ti mọ̀ pé mi ò tiẹ̀ dùn gan bẹ́ẹ̀ mi àtọkọ mi ṣe wá tó ti tá ti níbi wọn náà.
Baby jókòó, baby jókòó. Má jẹ́ kí anybody stress sí ẹ. Ọ̀dàlẹ̀ ni. Ó ti dalẹ̀. Ṣé àwa kọ́ ló yẹ kó máa side?
Kò yé mi. Ẹ gbà mí. Wọ́n ẹ̀ṣọ́ tẹ bá mi yọ kúrò nínú WhatsApp group. Ẹ yọ kúrò nínú WhatsApp group, kì í ṣọ̀rẹ́ mi mo ti lọ.
Sí ẹ, tábàyọ̀ tó a tún máa block and delete.
Ṣé nǹkan tá a ṣe ò dáa?
Bíbí, nǹkan tá a ṣe ló dáa jù bó wà lẹ́yìn ẹ̀. Tó bá ti ń wẹ̀yẹ̀ wọ̀ àgèrè ògùrè. Èmi lórí. Mi lè tán ẹ o. Ṣé o kí gbà tí mo meet ẹ, mo ní kò kí n ṣọ̀rẹ́ ẹ̀ tòótọ́, èmi nìkan lọ̀rẹ́ ẹ̀ tó ní. Baby, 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 calm down. Baby, baby, don't stress yourself, just calm down. Kò sẹ́ni tó bá gbọ́kọ ẹ, ọ̀ lè gbọ́kọ ọ̀rẹ́ mi, mo ti bọ́ bàtà, ọ̀ lè gbọ́kọ ọ̀rẹ́ mi sẹ́ẹ̀. Baby, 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 bó ṣe ń lọ yẹn lọ́jọ́ oríire gbà o.
Àjọkẹ́, mo fẹ́ bẹ̀ ẹ́ ni. I am deeply sorry fún nǹkan tí ìyàwó mi ṣe. In fact, èmi kò tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa bẹ̀ báyìí. Torí ìwà tí ò yẹ ká máa bá lọ́wọ́ ọmọlúwàbí.
Bẹ́ẹ̀ni.
You are deeply sorry. Ọ̀rọ̀ sorry kan lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o. No matter how deep tí sorry yẹn fẹ́ jẹ́, kò ń ṣe ọ̀rọ̀ sorry rárá. Ìyàwó yín ó máa ní láti lọ bá ọkọ tèmi láti explain fún wípé nǹkan táwọn sọ àwọn ò mọ̀ ni o. Gibberish ni gbogbo nǹkan táwọn sọ, àwọn ò tiẹ̀ mọ̀ ibi tó ti wá because mi ò ní kankan ṣe pẹ̀lú yín. Òun ló máa lọ bá wọn tó máa lọ explain fọkọ mi o. Because ó ti call off wedding. Ó dẹ̀ tí lóun ò fẹ́ rí mímí látọ̀ mọ́ pé ká má pàdé.
Ajoke, Ajoke, just please, just calm down, okay? Sori, ìyàwó mi tó ń wò yẹn kó ń ṣe ẹran rírọ̀. Yeah, kí n gbọ́ kí n gbà ní. Bẹ́ẹ̀ni, kò ń ṣe.
Ẹ fọ́ ni o. No, bẹ́ẹ̀ yẹn sọ yẹn, bẹ́ẹ̀ yẹn tẹ́wọ́ pẹ̀ yẹn, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe o. Ẹ fọ́ ni o. Kì í gbọ́ kí gbà ni. Ẹ kò sí wàhálà nìyẹn. Kò sí problem. Ṣé rí oró tó dá èmi ń sìn, èmi á wá retaliate fún wọn.
How? I don't understand.
How? Let me show you how. Eh? Kò yé yín. I'm going to Come in.
Àjọkẹ́. Báwo ni ṣe sí? Mo ti ẹ̀ wá surprise nígbà tí mo ní kí n máa bọ̀ nínú room ní school náà ló ṣẹlẹ̀.
Kò sí nǹkan kan. Kò síbi tá a ti lè pàdé, ṣé bíbá inú dà ni.
Àwọn tí mo gbọ́dọ̀ ní business idea kan tó fẹ́ communicate.
Actually, mo ní business idea. Yeah. Ah, hold on. Mo rí nǹkan kan bíbá inú. Yeah.
Mo wà ókè, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà? Ah, what's the meaning of this?
Wà bí kí ló ṣe?
Àjọkẹ́.
Nísòro máa fara balẹ̀.
Àjọkẹ́.
Ẹ kò feel it. What's wrong with you? You like me.
Wow! Applaud. Kí ló dé tẹ́tí ká? Ẹ padà sí position tẹ wà tẹ́ ẹ ṣí. Abẹ́ ẹ ṣí.
Babe, it's not what you think.
Wá! Àwọn ọmọ náà jẹ́ àyè kí ni wọ́n lẹ̀.
Àjọkẹ́, ṣé you máa ní sùúrù ni? I understand that right now you're desperate and you want to get back at my wife. But you have to be patient. Okay? A máa ní sùúrù ni so that o ò ní lọ ṣe nǹkan tó máa later regret. This is not the time to jump into conclusions. Please, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ní sùúrù. We would find a solution to what is on ground. Mo promise ẹ. Okay?
Ẹ dákun, kí ni bàbá yìí ṣe fún yín tẹ́ fi ń fìyà jẹ wọn tó báyìí?
Wo ibi tí máa ń jókòó yẹn, lọ síbẹ̀, ẹgbẹ́ síìtì tí máa ń jókòó yẹn, wàá rí petrol bẹ́ẹ̀ kó mú ṣáná pẹ̀lú ẹ̀, máa dáná sílẹ̀.
Àwa ń bí.
Àní ẹ ti sick, ara yín ò yá. Bó bí bàbá ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ ni tó fẹ́. Ṣọ́kùnrin rèé.
Bàbá lákùbà bẹni tó lè ní ká ẹ bọ́ síta kò sí bí.
Bàbá má la tó.
Kókó ni bàbá má la tó, kó ní bàbá kò tètò. Ẹ lọ́ọ̀bì kankan nù ilé ilé.
Bímbọ́lá, ó jí mi lówó.
Olórí, mo fẹ́ kẹ́ bá mi pálápàá ayé. Níwọ̀n tó yẹ kó máa sọ fún ẹ wọn pé mo wà available, ẹ wò mí dáadáa, mo sì wá pa o.
So kí n lè ra mi sórí gbá? Is that what you're saying?
Èmi ò mọ̀ fún ẹ.
Kí ni ìwọ ṣe tó mọ̀ kọ́ wálé? Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀kadà pa bàbá mi.
Àmì dájú mi. Ṣé torí pé àjọ rẹ̀ náà ni mo ṣe ní kí n pàkíyèsí ẹ̀ sí torí alátẹnujẹ ni.
Àrùn gbọ́dọ̀ ṣe ikú tí ì bá pọ̀ mọ́ ẹ kó pọ̀ rẹ wa.
Àṣẹjẹ.
Filẹ̀ filẹ̀, má dá kó sí kò sí kò tó. Yé yé, mo kú ọ, mo kú.
Orí ẹ ò dá lọ́rùn ẹ.
Mo lè ní dá fún yín bàbá, ẹ̀yin akóṣìbérò yìí.
Olóṣì.
Iye tó bá jẹ máa san.
Ẹni bímọ ọ̀ràn ní pa.
Àfi kẹ́ ẹ pọn eléyìí náà.
Ọlọ́run nìkan ṣo ní sọ̀rọ̀ tí ò ń sọ bẹ́ẹ̀ mọ̀. Mo ní mi ò jáde, ó dẹ̀ tún mí kí n jáde náà ni.
Kí ló dé tẹ̀ ìnà ọpọlọ náà?
Ó mọ̀ pé téèyàn bá ti kọjá 60, ó ti di rìtáyárì. Ó yẹ kó máa jẹ wọn mọ́ ni, kò yẹ kó kówó síta mọ́, ó yẹ kó máa kówó wọlé fún un.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi dá sẹ̀ríà fún ẹni tó ń tóbi lórí.
Ṣé ká bẹ́rí ẹ̀ fókun ni ká wá tẹ ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀?
Ẹ Adé.
Alálẹ̀, ẹ ṣàánú mi.
Ọmọ agbórógunjó agbọ́jọ́ ìjàyọ̀ ṣẹ̀ṣẹ̀.
Èmi lọ́mọ akówó rẹ sí gbẹ́kù lẹ́yìn ìbò ogun ọ̀rọ̀ àgbòtá yigbiyigbi lẹ́gàn.
Ọ̀nà ló jìn, ẹrú mà ní bàbá.
Arákùnrin, kò ní dáa fún ọ o. Ó tó ìgbà mélòó tí mo ti sọ fún ọ wípé bí n bá wà mí kọ́ ọmọ wọ̀ bí wa mọ́.
Àjàdí lásán lásán ni wọ́n. Àjàdí ò ń ṣe lásán lásán.
Mo kú o.
Ní tí wọn náà ṣe kù díẹ̀ káàtó.
Ojú sókè.
Kábíyèsí o.
Ta ni wọ́?
Orúkọ mi ni Iyùn.
Bá a bá sì tètè rẹ ní àbábálà ọlọ òun èyí bọ̀rọ̀bọ̀rọ̀.
Ikú lajá, ajá kì í gbàmọ́ lẹ́yìn ẹkùn bá jẹ́.
Ìbàtẹ́lẹsẹ̀ tó dojú kolẹ̀ tí ò kú. Bóní kàkú bá kọ̀kùn, oníkiri á sì sí.
Ìgbà ńlá ló gbórí omi pé kárí kése.
Afẹ́fẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́, àwọn olóde sàlú ayé.
Ṣé bó o ti rí ni?
Bẹ́ẹ̀ni, mo lérò pé bàbá mi ti sọ̀rọ̀ mi fún yín.
Ó fi lélẹ̀ tó gbòkó lọ ìlú sọ bẹ́ẹ̀. Ṣàngó! Ságìrì làgìrì ọ̀làgìrì kàkà gbígbẹ́ lùkọ́.
Ìyá máa wí bẹ́ẹ̀ o. Jẹ́ pọ́ńtàdán, ẹnu ẹnu lẹ̀sẹ̀ fi ń pàkúrọ̀ ojú ọ̀nà.
Wèrè ayé ni ó fẹ́ pe wèrè ọ̀run lẹ́jọ́ èèwọ̀.
Alpha, báwo wá ni?
Oh, Jùmọ̀kẹ́.
What's up? Ó ṣe nǹkan tí mo ní kò ṣe ni.
Jùmọ̀kẹ́, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́ o. Tí bá wò ó nísìn pé torí pé adìẹ dà mí lọ́gùn nù, kémi náà wá fọ́ lẹ́yìn. Jọ, kí gangan lè rí mi? Àti pé mo try but kò ṣeé ṣe. Kọ́lá tó wò yẹn, ó fẹ́ràn ìyàwó ẹ̀, kò dẹ̀ ṣetán àti yàn jẹ.
Ẹ gbà mí. Ṣé ò ń gbọ́ nǹkan tó ń sọ jáde lẹ́nu? Ṣé ò rí pé nǹkan tó ń sọ jáde ó ń rùn ni? Èèyàn ṣe adúrú nǹkan ńlá bàǹtàbàǹtà bẹ́ẹ̀ yẹn fún ẹ. Ó wá ń sọ̀rọ̀ ẹdìyẹ àtògùn. Kí ló kan èmi pẹ̀lẹ́dìyẹ àtògùn? Ẹ́ òun sọ̀rọ̀ pé tó bá dẹ̀ ó ti dẹ́ lóògùn náà already, ó yẹ kó wá nǹkan ṣe sí ni.
O babe, sórí Ọlọ́run ọba tèmi mọ̀, ọba ilé tò ní. Ẹ́ tó bá jẹ́ pé Akínọlá tèmi ni lóòótọ́, sooner or later ó máa realize pé àwọn people yẹn ń parọ́ mọ́ mi ni. Tí ò bá dẹ̀ wá realize, á jẹ́ wípé this whole situation is a blessing in disguise. I mean, ó lè jẹ́ pé ó láròkò tọ́lọ́run fi ń pa. Wọ́n máa sọ pé a broken relationship is better than a broken marriage. Maybe God is saying something.
Ibi tó wá pin mi sí ó ní agbára o, but all the same, ó ní nǹkan tọ́lọ́run fi ṣe. Àmọ́ o, ah, mo sì fíhàn pé ká kọ́ woman yẹn lẹ́kọ̀ọ́. Òun náà mo bó ṣe ń rí. Nǹkan tó jẹ́ kó go through now, you went through a lot.
Wo gbogbo yẹn, èmi ti yọ̀ǹda ẹ̀. Mo ti fìjà fọlọ́run jà bí mo ṣe wà. Mo ń wò ní, mo ti fọwọ́ lẹ́rán o. Let God just do what he wants to do.
Just like that.
Yeah. Ó dẹ̀ mọ̀ pé bá ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń wá sí mi lọ́kàn pé àwọn tó jẹ́ tèmi, àwọn fans mi, ó yẹ kí wọ́n learn one or two from this incident.
Yeah.
So I'm going to create that content.
Please do.
Like right away.
Mo wà lẹ́yìn ẹ̀.
Yeah, let me do it.
Let me just.
Ẹ̀yin tèmi, ẹ̀yin tí influencer Àjọkẹ́, ẹ̀yin tí Àjọkẹ́ Empire, ẹ wò, mo fẹ́ fẹ́ sí yín lára nírọ̀lẹ́ yìí ni.
I was just thinking and mo wò pé kí n bá yín sọ̀rọ̀ nípa nǹkan kan tí a pè ní àfọwọ́fà. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé àwa fúnra wa la máa ń fi ọwọ́ ara wa fa jọ̀gọ̀dì sórí ara wa. Tá máa sọ wípé lágbájá ló ń ṣe mí àbí tàmẹ̀dò ló ń ṣe mí. Tó dẹ̀ jẹ́ pé èèyàn kan kò ṣe wá o, àwa fúnra wa là ń ṣera wa. Okay, take for example, ìwọ ọkùnrin tó jẹ́ pé salary ẹ lóṣù kò tó bọ́ ju ẹnu ọmọ kan lọ, tó wá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó bí dórí ọmọ mẹ́ta. Ṣé ìwọ náà rí i pé o ti fa jọ̀gọ̀dì sórí ara ẹ báyìí? Nǹkan tí ọwọ́ ẹ ò tó yẹn, ó ti ń fi gàngàn fà á. Bẹ́ẹ̀ ni, àwa fúnra wa la máa ń ṣera wa. Àti àwa tá a jẹ́ obìnrin náà tó jẹ́ pé a fi ọjọ́ kan báyìí fún àwọn ọkọ wa nísinmi rí. Èní wàhálà, ọ̀la ìjọ̀gbọ̀n, ọ̀túnla ariwo. All the time la máa ń gbé gbóná fún àwọn ọkọ wa. Tí irú ọkọ bẹ́ẹ̀ bá wá bọ́ síta, tó wá rí àwọn òlò ẹlẹ́jẹ̀ tútù, àwọn ọmọ yunifásítì tó jẹ́ pé wọ́n ṣe tún àti fún ní peace, tó wá jókòó pa síbẹ̀, a máa fi gbé ta wípé ah, ọkọ wa ò wálé mọ́ o, àwọn ọkọ ló ń ṣe wá o. Ẹlòmíà tún sọ pé òun ò lórí ọkọ. And meanwhile, Ọlọ́run ti yan tiẹ̀ fún o, òun fún rẹ̀ ló kàn fi ọwọ́ ara ẹ̀ fa wàhálà sórí ara ẹ̀. Let us learn to be our husband's peace. Let us learn to be their home. Let us learn to be their comfort place. Let them come to us as a place of comfort. Ẹ jẹ́ kí àwa obìnrin ká máa fún àwọn ọkọ wa ní peace. Káwa ọkùnrin náà dẹ̀ ni ká máa fún àwọn obìnrin wa, àwọn aya wa, ká máa fún wọn lálàáfíà. Your girl Ajoke signing out. Love you guys. Mwah.
Èmi, ẹ̀yin tí Àjọkẹ́ Empire, ẹ̀yin tí influencer Àjọkẹ́.
This girl again. Àjọkẹ́ Empire yìí ni. Ẹ náà.
A máa ń fi ọwọ́ ara wa,
Yàtọ̀ sí pé ó máa ń influence fún àwọn brands to make sense, àwọn tó máa kẹ́kọ̀ọ́ ń bẹ̀.
a máa ń fi ọwọ́ ara wa sáyé ara wa.
Yes now, mo rí nǹkan tó ń sọ nígbà yẹn sìn. Ó ń bá àwọn ọkùnrin wí. Bẹ́ẹ̀ ló ó tún bá àwọn obìnrin náà wí.
Tó jẹ́ pé tí wàhálà bá wá délẹ̀ tán, àwa máa sọ wípé àwọn ló ń ṣe wá, àbí èèyàn kan ló ń ṣe wá.
Ẹ̀yin ọkùnrin tẹ́ máa rò pókè torí pé o ti ń change díẹ̀ lọ́wọ́, wàá wò pókè àjẹ́ máa fẹ́ lá, kí n fẹ́ mẹ́rin, kí n fẹ́ márùn, kí n fẹ́ mẹ́fà.
Ṣé èèyàn kankan ló ṣe wá?
And at the end of the day, wàá kàn bí ọmọ sílẹ̀ káàkiri ni, ò ní rówó tọ́ wọn.
Tó wá ṣe rẹ̀.
So bẹ́ẹ̀ lobìnrin náà, then ìwọ obìnrin tó rò pókè kí n máa fara mi lẹ́fọ̀ọ́ different ọkùnrin torí pé ọkùnrin kan ti fi change kékeré, wọ́n ti fi kàn ẹ́. Wàá wá kàn rí pé okay, at the end of the day, ó bímọ fún different fathers, wọn ní nǹkan tó fi máa tọ́ wọn, ìyá yẹn ó máa pile up. So gbogbo àwọn content tó máa ń ṣe, yàtọ̀ sí pé ó máa ń ṣe àwọn brand kìíní, I mean influencing ẹ̀, ó tún máa ń sọ àwọn ọ̀rọ̀ tó máa ń mọ́gbọ́n wá. Nítorí kí n láì gẹ́ yìí nìyẹn, yàtọ̀ sí pé influence, ó máa rí àwọn deals gidi gbà. Àǹtí, ẹ jọ èló lẹ pé Aventus yìí náà?
Àgbọ́kọ̀ lórí tí kò
Ah, ẹ ní sùúrù, èmi kọ́ ni gẹ́yìn ń bá wí. Èmi kọ́ ló ń bá wí, 75,000 kẹ̀, kò gba 40.
lórí pàtẹ́tẹ́
Èé, last price. Ok. Ó dàbí pé ààrẹ bá ń pẹ̀ tarí lẹ́ẹ̀kan ẹ̀. 35 àbí ilẹ̀ pélé.
ṣòwú jíjẹ ní
Ó dàbí pé òun máa fẹ́ rà. Because wèrè fétí àyẹ̀kọ́ máa búyàn náà ni, ó máa ní èèyàn rán àbòkí.
ìyàwó rọra ṣe, rọra ṣe, ayé yìí ò le.
Èwo lélẹ̀ tó dàbí òróró yìí?
Yéyéyéyé rọra ṣe, ìyàwó rọra ṣe, ayé yìí ò le. Ìyàwó wa gbọ́, yé ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Ìyálé ilé wa gbọ́, má fojú ọkọ gbolẹ̀ o, kó má bàa jẹ̀bi, kó má bàa jẹ̀bi. Kó dẹ̀ máa rántí pọ́kọ ló lówó orí aya. Oúnjẹ tí baálé ilé kì í jẹ, ẹ yẹ kíyàwó lè ó sè é. Jọ̀wọ́ ó ṣọ́ra kó má bàa jẹ̀bi, kó dẹ̀ máa rántí pọ́kọ ló lówó orí aya. Irú ìfẹ́ wo lèyí? Bó bá fẹ́ràn mi dénú, yeah, ìwọ yóò múnú mi dùn lójoojúmọ́. Àní irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ èyí ń gbóná. Ìfẹ́ gbóná mi ò fẹ́. Ó yẹ kí ìfẹ́ mọ́ múnú ẹni dùn. Ìyàwó ọ̀rọ̀ yìí bá ẹ wí.
Rékèlẹ́wà, jọ̀wọ́ gbọ́, jọ̀wọ́ má ṣe gbọ́kọ̀ rẹ lẹ́mí gbóná. Arẹwà, ìwà lẹ́wà obìnrin o, má fojú ọkọ gúngi, má fojú ọkọ gbolẹ̀. Aya rere, aya rere, aya rere, aya rere ló yẹ kó jẹ́. Ló yẹ kó jẹ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ rẹ̀. Aya rere, aya rere, aya rere ló yẹ kó jẹ́. Máa sọ àánú kò pé olórí ọkọ. Ìtànjẹ kò sínú fọ́tò. Bó ti dúró, bó ti dúró, bó ti dúró ló máa bára rẹ̀. Obìnrin sọ̀rọ̀ ó lóun olórí ọkọ. Ó ti gbàgbé pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Rántí wípé, rántí wípé, rántí wípé ìwà ló yẹ kó múrelé ọkọ.
I'm sorry. Jọ̀ọ́ mi.
Kan tí máa sọ ni ọ̀rọ̀ kan àti òṣòro dá sí tó àparí ẹ̀ ò ní mọ̀ ọba ti forí òkú tó ṣeré báyìí ọmọ àmú ẹ̀ sáàrin ni.
Nǹkan tó tiẹ̀ yè mí lẹ́nu ni pé èmi ò believe pé àwọn méjèèjì lè parí ìjà yẹn swiftly báyìí.
Àwọn àparí ẹ̀.
Torí ẹ̀ ló ṣe sọ pé ọ̀rọ̀ ọkọ àtìyàwó.
Máa nọnu sí.
Má nọnu síbẹ̀ because tó bá parí ìjà tán sí i, orí àwọn ará àta ló máa.
Ẹni ẹ ti ẹni tọ́pìkì ọmọ àmú ẹ sẹ́nu ni ẹ̀yìn ẹ̀ máa pọ̀.
Ìyàwó mi. Àwọn ṣé wà ókè.
Babe, nǹkan tó fọ.
Àwọn ẹ̀jẹ̀ ìfọwọ́ òkè àdá ẹ̀yìn bá ti tó ajẹ́ sọ wà mọ́pọ̀ nílé náà.
Mo ti máa ń sọ fún ẹ pé tó bá fẹ́ bá mi fọṣọ, wọ́n aṣọ tó fọ tó fọ mọ́. Then eléyìí again, wo gbogbo.
Washing machine, I mean, tó ń bá lọ àlọ́ sọ.
Ẹ̀hún náà lọ́wọ́ mo ní tó bá ti ń fọ, kó máa bá mi fi ọwọ́ gbó dáadáa sí i, ó dọ̀tí náà, ó fọ dáadáa.
Ẹ ní sùúrù Ọpẹ́. Ìyàwó mi, Ọpẹ́ máa ń bẹ̀ fọṣọ.
Not directly. Technically, pẹ̀lú machine.
Ó máa ń bẹ̀ fọ pátá.
Òun ló máa ń bá mi fọ àwọn aṣọ mi. Uncle Olamide, ṣe rí ọkọ mi yìí, such a pleasant and very nice.
Ó nice gan.
Gan ni o.
Ó ẹ̀ mú mú.
Ṣe rí. Kò sí nǹkan tí ó kì í bá mi ṣe nílé yìí. Bó ṣe ń bá mi fọ pátá, ló ń bá mi fọ bra, ló máa ń bá mi fọ ẹ̀nà. Jẹ́ kí n sọ fún un nǹkan tó ń ṣe. Ó máa ń bá mi ṣe gbogbo iṣẹ́ inú ilé, ló máa ń bá mi fọ everything. In fact, ìgbà mi máa ń wà tó jẹ́ pé ó máa rẹ̀ mí tá a bá ti wà nílé tájọ ṣe tìrìtìrì tán. Ó máa ní kí n má dìde rárá, ó máa clean me up.
Kàtàrí rẹ̀, kàtàrí rẹ̀ mi. Báwo lè lọ ti tó wà lọ tó lọ? Ẹbí wa jókòó náà. Ó ti fẹ́ máa lọ tẹ́lẹ̀ náà tó bá lọ àwòdì.
Wo Uncle Olamide, àbí ẹ̀yin ò kí ń help ìyàwó yín nílé?
Mo máa help ìyàwó tèmi. Sórí wọ́n tún nice dáadáa. Sórí ìyàwó tèmi tó bá ní kí n ṣe nǹkan tí mi bá ṣe, èmi máa ń ru tébù.
Irọ́ ni ẹ lọ́ máa ń discipline yín. Wọ́n máa ń discipline. Ẹ wá rí o, ṣe rí pé mi wá nice bọ́kọ mi ṣe wà yìí, kó kàn bá mi fọṣọ, kó dẹ̀ bá mi clean ilé ni. Aside that, I don't punish him. Tó ti rí nsìn. You see, I'm very very nice to you. Bí wọn náà ṣe nice sí mi.
Ìtorí èmi ṣe sọ pé yàn dáadáa ni ẹ tó wá lágbára Ọlọ́run ọba ò ní kúrò nídìí ẹrù ẹ. Èṣù bí èèyàn, èèyàn bí èṣù kò ní yàwó àtọ̀rẹ́ rẹ̀. Ẹni tó bá fẹ́ wá yà yìí, ẹni tó bá fẹ́ yà yìí, Ọlọ́run á lè kúrò nídìí ẹrù.
Àmín, àmín,
Bó ṣe wá rí yẹn. Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ.
Ẹ máa kó sí fún máa jẹ́ kó máa fọ̀ dáadáa. Ó máa ṣe jù bẹ́ẹ̀ lọ fún ẹ.
Ó ti yẹ. I think you understand me now. So what you gonna do for me is owó ọkọ sínú yẹn tí bá ti ṣe òun ti fẹ́ máa lọ náà tẹ́lẹ̀, ó kàn parí kí n tó mú iná ni kó máa lọ.
Àwọn pátá ìkan wà colourful. Wọ́n wà colourful.
Òṣèlú pé kọ̀ yẹn kọ̀ díẹ̀ kò wò sí ọ sọ pé díẹ̀ wà colourful sọ̀rọ̀ díẹ̀ ìyàwó mi náà. Ilé wọn lè pátá wọn náà fi aṣọ bo wẹ́rẹ́ wọ́n máa ti di kíní mọ sáìsì ìgbìnì yẹn wọ́n á nìṣó rẹ̀.
Wọ́n ní ò fọ́ dáadáa.
Ẹ ti bá sìn ẹ wọ́n wèrè.
Ó yá kò fọ́. Ìyàwó mi ń bọ̀ o. Á wá fọ̀. Mo aṣọ ẹ kó máa fọ̀ tó máa mọ́ dáadáa.
Èmi ò ṣáà ń gbé fíríjì dé mi.
Kò sí wàhálà. Ọ̀rọ̀ àìtó sí lọ.
Máa fọ̀.
Ọ̀rọ̀ ẹ má pẹ́ o.
Ìyàwó mi, wà á lálùbáríkà.
Chelsea bàbá wèrè ni wọ́n.
Kò ní dá fún ẹ, kò ní dá fún Chelsea.
Kí ló fẹ́?
Yes, mo ń lọ lé mi.
Ah.
Èmi ti mọ̀ fún wa tẹ̀lé.
Èwo ni kí ni èwo ni ìsọkúsọ tó ń tẹnu mọ́ òun nídìí
Mr. Ọpẹ́, Mr. Ọpẹ́, àṣopọ̀ tó yìí, ẹ̀kọ́ pátọ́ bò ó ní.
Whatever.
Àṣé wọn náà ń fọ pátá?
Ah, kí Ewu lẹ́jọ́ wèrè.
Ó ń fọ bra. Wọn náà ń fọ aṣọ. Ó wá wá síwájú tèmi, ìyàwó ẹ̀ tiẹ̀ wá ti jí. Ó bẹ̀rẹ̀ sí sọ pé baby òfò pẹ́tẹ́ yìí dáadáa, baby òfò bra yìí dáadáa, baby ò ṣe kí. Mi ì lè wait láti sọ fún Kọ́lá. Mi ì lè wait láti sọ experience tí mo nínú ilé ẹ̀ fún Kọ́lá. Mo mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀.
Tẹ̀kútẹ̀yà, iye yẹ kí tẹ̀kútẹ̀yà, iye tẹ̀kú tó bá tẹ̀kútẹ̀yà kí n tẹ̀yà bẹ́ẹ̀ tẹ̀kú mi.
Ẹbí mọ̀ nǹkan tí Kọ́lá máa ṣe.
Ẹni tó tó rojọ́ òṣòro jọjọ ó tó jù. Ó tó mọ́tò ti tó wárí sí ni, ó tó.
Èmi tó ń sìn, ìwọ ò tó.
Let me tell you this, ọ̀rọ̀ mi àti ìyàwó mi, it is whatever happens in Rome stays in Rome.
Jọ ṣé ni yàrá yín jẹ́ Italy?
Rome ti wà nìyẹn.
Rome ti yín nìyẹn. Rome tẹ̀yìn nìyẹn. Ó dọ̀dọ̀ tiẹ̀ Rome ti yín nìyẹn.
Nǹkan tó bá máa mú marriage mi work, I will do it happily. I don't care. Ẹ normally ọkùnrin rojọ́ náà, ṣé màá bọ́ sàmà rojọ́ wọn mú fún ẹni? Màmá ní mo fọ pátá ńlé.
Jọ kí ló ní tó ṣe wá ń dá síta àwọn ará ta?
Ọ̀gbẹ́ni, ó ti rí torí o ti mọ̀ tó fẹ́ bí ẹ̀ kò yẹ kó máa rojọ́ tó lò tó yẹ mọ́. Ó fẹ́ lọ máa sọ kí ni yẹn ò nídìí ẹ̀. Kí ló fi pọ́n ilé? Ilé fẹjọ́ ọkùnrin máa ń dákẹ́ ni. Ah, tí ilé bá ti máa work, whatever you to take my marriage to work, I will do it. Àpáta ni mò ń fọ́.
Jọ ò fẹ́ káyé tí wọ́n dá ni.
Ayé tèmi dẹ̀ mi ò rú fíríjì náà, ṣé mi rú tẹlifíṣàn ni? Mọ́ mi Ìwọ tó ń nà tó yọkùn nínú kọ́.
Ìwọ tó ń fọ pátá ńkọ́? Ìwọ tó ń fọ pátá tó ń kọ̀ pé tó lè sọ̀rọ̀ tó ń fi jẹ́síbọ̀ tó fi kọ̀ tó fi disguise.
Abalẹ̀, ibi tó fi dàgbà sí àfẹ́ tiẹ̀ rọra náà nínú estate làwọn gbé wọn máa pariwo.
Jẹ́ ṣé lè estate?
Ìyàwó estate mini
Àwọn ibì kan tọkùn ilé alápá yìí ló ń pè lẹ́state náà.
Mini estate. Mini estate.
Mini ni.
Mini estate.
Jọ advance lèmi ń gbé.
Bàbá mọ́mí, báwọn rí aṣọ rẹ̀ ta.
Ó ti yẹ ẹsẹ̀.
Up to now, pátá tí mò ń wọ́sẹ̀gbẹ̀ tí mò ń yẹ àti wá fọwọ́ dogun.
Àgbọ̀n pátá yẹn wá wà colourful, blue, black.
Ṣé wọ́n kò ń tẹnu mọ́rọ̀ pátá yìí jù?
Yeah.
Mo sọ fẹ́ Òun wo fúnra ẹ̀ mi.
Mo rí. Mi ìwò.
Ẹ kí ló wá ń tẹnu mọ́ pátá yìí?
Pátá ni mo wò.
Ayé òkè ṣé kí wọ́n sọ?
Ṣe bẹ́ẹ̀ náà lẹ gbé pátá Kí ló dé tíyàwó ẹ̀ ṣe gbá Rárá.
Ṣé kí wọ́n sọ̀rọ̀ búrọ̀ ìyàwó ẹ̀ ni? Ṣé máa sọ̀rọ̀ búrọ̀ ìyàwó ẹ̀ ni? Ṣé máa sọ̀rọ̀ búrọ̀ ìyàwó ẹ̀ ni?
Ṣé wọ́n ní búrọ̀ ìyàwó mi ni?
Ìyá mo lè rí o.
Ẹ kò tẹ̀síwájú àlà.
Ah, kí ló ṣe ẹ́?
Tó tẹ̀ rí nǹkan tèmi ò ṣe lè sọ̀rọ̀ jù. Let me just tell you one thing. Mo mọ̀ pé o ti fẹ́yàwó yìí. You know, you've been married for years.
Ah, dúpẹ́ fọlọ́.
O lè gbé ẹjọ́ ẹ wá sí ọ̀dọ̀ tàwárí.
Kí ló kàn mí?
Which means that whatever you have to do to make your marriage successful, owó ló ń ṣe.
Happily.
So mi ì bẹ́ẹ̀ ní issue.
Confidently.
Ẹ̀kọ́ tèmi kàn fẹ́ sọ fún mi pé tó bá bí ẹ̀dá, mò ń wọ̀n ní ẹni o. Sori pé o ò gbé marriage wá takò séèyàn tó bẹ́ẹ̀ bínú. Tí wọ́n bá wá bí ẹ̀dá, tí nǹkan bá wá ń sọ̀rọ̀ marriage tó bá dá sí, màá bá yí ẹ̀jẹ̀ lọ́jọ́.
O ní ìdí ẹjọ́ wèrè.
Màá bá yí ẹ̀jẹ̀ mi tí màá bá yí ẹ̀jẹ̀
My neighbors are highlight, wọ́n máa pariwo wèrè.
Méjì ẹ̀ mélòó mélòó neighbor ẹ̀ mélòó ló ń fọ pátá.
Bàjẹ́ rẹ bàtà rẹ jẹ́.
Tí mi bá ba tiẹ̀ jẹ́ pẹ̀lú ọmọ
Olóṣì já lọ́wọ́ ṣẹ́ẹ̀sì jẹ́jẹ́ wèrè ló fẹ́ jọ́.
Òun sọ̀rọ̀ ṣẹ́ẹ̀sì.
Ah, olóṣì táwọn oníbọ̀ olóògùn kó bá jẹ́ kọ́mọ̀ tó mọ̀ kí lẹ́jọ́ wèrè tó ní mo fọ pátá báyìí. Ṣé bàtà oníwọ̀ bá
Honestly, èmi ni mo lọ bá Mr. Akínọlá pé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n má bínú sí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, àti wípé bẹ́ẹ̀ yẹn kọ́ ni gbogbo ọ̀rọ̀ yẹn náà dẹ̀ rí náà gbà yẹn, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ misunderstanding ni.
Mr. Akínọlá, ṣe rí Àjọkẹ́ jẹ́ èèyàn tí ó wà very dedicated síṣẹ́. Ẹni tí èmi fúnra mi mọ̀ fúngbà díẹ̀ tí mi àti ẹ̀ fi jọ ṣiṣẹ́, mo understand wípé kò kí n tolerate àwọn kankan.
Èmi náà mọ̀.
So ìgbà tí àwọn kankan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ni mo wá wò pé ẹni yìí mo mọ̀, tí bá tiẹ̀ mọ̀ púpọ̀ jù, the little tí mo understand, even táwọn clients tó bá bẹ̀rẹ̀ sí ní máa sọ àwọn nǹkan tí ò jọ mọ́ṣẹ́ tó ti ń wà too personal or immoral àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, mo máa ń rí bó ṣe máa ń yarí fún wọn, bó ṣe máa ń react. She's not a wayward person, she's responsible bó ṣe wáyé.
Honey, please, I am sincerely sorry.
Ṣòrí, mo mọ̀ pé kò sọ̀rọ̀ lẹ́nu mi. Jọ̀ọ́.
Please, mo mọ̀ pé mo ti ṣe, mo dẹ̀ ti ṣe ẹlẹ́dàá ẹ̀.
Please forgive me for not believing you. Eh? Ìṣòrí ìfẹ́ tèmi náà ní sí ẹ ló jẹ́ kára mi gbóná. But I promise you that it would never happen again. Just forgive me for this very last time. Please, I beg you.
Akinola, so you chose to believe the whole world except èmi gangan tó ń bánájà.
I am sorry.
Ta ló yẹ kó trust jù? Ta ló yẹ kó fẹ́ gbọ́ last statement lẹ́nu ẹ̀ jù?
I admit my fault. Just forgive me for this very last time. Mo fọlọ́run I love you.
So now you're admitting your fault.
I am sorry. Please, I'm sorry.
I'm sorry.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ọ̀rẹ́ mi.
Full house ni.
Yeah.
Yeah, ẹ káàbọ̀.
Mr. Akin, àǹtí, ẹ mọ̀ pé ẹ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ mi lẹ́ẹ̀kan yẹn pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn, pé báwo ni mo ṣe mọ̀ gbogbo nǹkan tí mo wá sọ. Ẹni tó sọ fún mi rèé, ẹni tó fún mi ní gbogbo timing tẹ́ fẹ́ ṣe introduction kankan yẹn, ẹni yẹn rèé, ọlọ́ fún mi ní gbogbo information.
Ẹni sọ̀rọ̀ ma. Ṣe rí ẹni tí àwọn tó dúró yìí, ọ̀rẹ́ tèmi.
Yeah.
Yeah, like she's my very good friend. Kò gbọ́dọ̀ jóun.
Nǹkan mi ò ṣe wàhálà náà, ó tọ̀rọ̀ ni mò ń sọ, ẹ lọ́rẹ̀ẹ́ alẹ́ ni ló sọ̀rọ̀ mo sòótọ́ bí. Àǹtí Jùmọ̀kẹ́, ṣé mo gbà? Ẹ wò, ẹ ṣe gan-an, èmi gangan ló ló pẹ́. Ah, ọ̀pọ̀lọpọ̀ information tẹ fún mi. Imagine, ó ti fẹ́ fún yàrá já ẹ ní BP láì ṣe mi. Ẹ wo, ẹ ṣe gan, mo appreciate yín.
Má dúpẹ́. Ṣẹ́rí, èmi gangan nínú mi dùn jù. Èmi lọ́lọ́pẹ́. Àjọkẹ́ tẹ̀ ń wò yẹn, èmi àti ẹ̀ àjọṣe kékeré ni. In fact, uni kan náà la lọ. Ṣùgbọ́n àtìgbà tó ti wá di influencer tó ń pe rẹ̀ ní celeb, tẹ́mi dẹ̀ mọ̀ pé kò kí ń ṣe celeb. Ó fẹ́ lè ní pé kí n máa bóun bọ́ pátá nídìí òun.
Ah! Imagine!
Kò kí ń ṣèyàn gidi o. Kò síṣẹ́ tí ò lè ràn mí. Kò dẹ̀ mọ́ọ́rẹ́ ní o. Àìmọye oore lèmi náà ti ṣe.
Àwọn ó ti fi full stop sí. Ibi tó ṣe é dé yìí, ó ti fi full stop sí, ó ti ṣe mistake. Ẹ̀yin tí ẹ̀yin ṣáà máa dán ìwà òkè. Ẹ má wọlé, mi tún máa pè yín. Tí bá tún láwọn nǹkan tí mo tún fẹ́ kájọ ṣe papọ̀, èmi máa pè yín. Tó bá tún lòun ò ní gbọ́, tí bá nídìí yín, màá tún pè yín.
Ẹ̀rọ òfófó ń ṣe ní òjẹ̀ dá.
Ah, ẹ wò.
Ẹ wo, gbogbo information ni mo máa fún yín, gbogbo information tẹ́ bá ní.
Ẹ ṣe.
Mo máa fún yín. Ẹ̀yin ẹ ṣáà ṣe báyìí, ẹ má jẹ́ kí anybody mọ̀ pé.
Ah, ẹ wò ó.
Ẹ gbà, ẹ gbà. Ah, àti dọ̀rẹ́ náà nìyẹn àbí?
Ẹ wò bó lẹ fẹ́ gbà báyẹn, jẹ́ kémi kúkú já yín.
Jẹ́ ká gba straight.
Ìyá.
Sọ̀rọ̀ náà, èmi ni, kí ló ṣẹlẹ̀?
Ah, what's going on?
Kí ló ṣẹlẹ̀ bíi ti báwo? Ìwọ ni?
Ẹ, èmi ni mo sọ fún wọn.
Ìwọ ló sọ fún wọn? Kí ni mo ṣe fún ẹ?
Torí pé ìbùkún ni
Ẹ má ṣe bẹ́ẹ̀ wò, ẹ jẹ́ kí n tẹ̀lé yín, ó máa látúnṣọ. Ẹ ní sùúrù rárá, ẹ ní sùúrù. Ẹ wò, ẹ jẹ́ kí mi ṣàlàyé nǹkan kan fún yín. Ṣe rí nílé ayé yìí?
Lè máa tòrò.
Mọ́tò Àjọkẹ́.
Ṣùgbọ́n a sọ fún ẹ pé kò fà á kékọ́rí nínú ilé tirẹ̀. Sì máa rántí wípé abánidá kò ní bá ní gbé.
Jùmọ̀kẹ́, ìwọ. Èmi nítorí ọjà tí ẹ jà. Ọjà wọn sọ pé ta ló ń jà lẹ́yìnkùlé òun. Ṣé nítorí ẹ̀ náà mo ṣe ṣe nǹkan tí mo ṣe? Jùmọ̀kẹ́, kò yé mi. I don't understand. Mi ò mọ̀ kó tó fẹ́ kí n ṣe sí. Torí àwọn Yorùbá bọ̀, wọ́n ní awífúnni kó tó dání, agbájákádì ni. Mo sọ fún ẹ náà. Every time ló máa ń complain pa bọ̀bọ̀ yìí. Ẹ kò lówó tó fẹ́ ná fún ẹ, ìwọ fẹ́ máa jayé, kò lè gbé ẹ sórí lọ sórí yacht, kò lè gba apartment fún ẹ, kò lè ṣe gbá fún ẹ, kò lè ṣàwó fún ẹ. Like, I don't understand. Mo lè sọ fún ẹ, àsìkò èèyàn ọ̀tọ̀, àsìkò Ọlọ́run ọba ọ̀tọ̀. Ẹ òun ló délé ìsìn, ó ti wá dáa fún sìn, ó ti love ẹ báyìí, ó fẹ́ padà sọ́dọ̀ ẹ báyìí. I don't know what to do, I don't know.
Mo Àjọkẹ́, gbogbo nǹkan tó ń sọ yìí, ìgbà ìmọ̀ ni.
Ìgbà ẹ̀mọ̀. All right, kò sí problem. Kí wàá ló fẹ́ kí èmi ṣe báyìí?
Ṣe mo mọ̀ pé Jídé máa ń gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Jọ̀ọ́, Ọlọ́run bá mi bẹ̀ bí ó tiẹ̀ máa wò mí ṣe. I love him so much.
Ẹ́ Ó yẹ kó ti mọ̀ pé mi ò lè bẹ́ẹ̀ ṣerú ẹ̀. I won't do it. In fact, I will do no such thing. Because orí ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ relationship, èmi ò ń báyàn dá sí i. Ah, ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin. Ah no, I no dey reach there, abeg. Mi ò lè bẹ́ẹ̀ dá sí o, kò kàn mí. Tó bá lè lọ bẹ̀ fún rẹ̀, all well and good for you. But mi ò lè dá sí i, especially for the fact pé mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ wípé kò wà patient pẹ̀lú bọ̀bọ́ yìí, wípé àsìkò Ọlọ́run òun lójú nísìsiyìí tó ti wá lówó lọ́wọ́ sí i, ó fẹ́ di Mario, ó fẹ́ tátọ́ síbẹ̀. Èmi wọ́n máa ṣe o.
Kí wàá la máa ṣe?
O ti mọ̀ pé I don't know, I don't know, stop asking me.
Kò dẹ̀
Mi mọ̀. Ah, ó ti wà materialistic, má parọ́ fún ẹ.
Oh. Ṣé mi ti gbóúnjẹ alẹ́ mi fọlọ́gbó jẹ báyìí? Ah, tèmi bá mi. Àbí kí n lọ bẹ̀ fúnra mi ni? Má tún lò, má tún má kéré sí ẹ̀. Ah, kò ní dáhùn, kò ní dáhùn. Ah.
Àjọkẹ́, má bínú, ṣùgbọ́n pé mo pẹ́. Mo ní one or two places tí mo fẹ́ sáré dé, bọ̀ kò ń ṣe bíi tiẹ̀ tó dópin nínú Ìṣọ̀lá.
Uncle Jídé, ó ní iye ìgbà tí mo ti pè yín lórí fóònù tẹ́ ẹ̀ ignore call mi kó tó wá di pé débi léni. Ẹ ti mọ̀ pọ́nrọ̀ rẹ mi ni mo fẹ́ sọ, àbí?
Ọ kò dé wá rí bẹ́ẹ̀ o. Ókè tán wọn ní òjẹ́ kárí ti bí ló máa fà á. Ṣùgbọ́n nígbà tí mo ní mo sáré ní tààrà àti sáré yọjú sẹ́yìn, ṣèbí mo wá fara mi.
Ẹ má bínú. Ẹ mo mọ̀ pé ó ṣẹ̀yìn o, òun gan fúnra ẹ̀ náà dẹ̀ mọ̀ pé òun ṣẹ̀. Ṣùgbọ́n ọmọdé ò ní mẹ́kọ̀ọ́ jẹ kó má ra lọ́wọ́. Relationship tí ò ń ṣe relationship oṣù 6, kò ń ṣe relationship ọdún kan. Ẹ ẹ̀yin náà wá yarí kan lẹ́ẹ̀lẹ́ẹ̀ṣe mọ́, kó dáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kàn bá mi gbà padà. Ẹ má bínú sí, ẹ jọ̀ọ́.
Àjọkẹ́, tí má tẹ̀ sọ pé mo fẹ́ gbà padà, ẹ bọ̀ kò ń ṣe bí nsìn mọ́.
Sà.
Yes, reason ni kò ti bọ́. Because ẹlòmíì ti wà lẹ̀, mo ti ní ẹni tí mo fẹ́ fẹ́ now. Even my introduction date ó ti set already. Yes now, nígbà tó rẹ sọ pé mi ò ní, tó ní òun ò lè dúró, òun ò lè ṣe kinní kan, òun ò lè ṣe ìjọ kò sí, ìjọ ó wà, ah, ló ṣe fi mí lẹ̀. Bọ̀ ṣé nígbà tí nǹkan ti wá, tọ́lọ́run ti wá ní kí tọ́lọ́run ti mí sí mi, tí nǹkan tó ti wá change yàtọ̀ sí tẹ́lẹ̀, ó ṣe wàá rún ẹ pé kó wá bá mi, kó wá bẹ̀ mí. Àjọkẹ́, ta ló ń ṣerú ẹ̀? Ẹ́ anyway, èmi ti lẹ́ni tí mo fẹ́ fẹ́ o.
Kò ń ṣe bẹ́ẹ̀. Ṣe rí, inú obìnrin ló ń ṣe bẹ́ẹ̀ yẹn.
Oh, really?
A máa ń feel pé our man should be the one to provide. So tí ó bá dẹ̀ ti wá dàbí pé ẹ provide, gbogbo obìnrin ni ẹni tẹ́ fẹ́ ṣe introduction pẹ̀lú iná tó bá sáfẹ́rẹ́ díẹ̀, Uncle Jídé, ó lè kúrò kọ́ ló máa kó sáfẹ́rẹ́.
Kò ní kúrò. Àjọkẹ́, kò lè lọ. Tó bá máa lọ, ẹ máa ti rí i, because wọ́n nìkan gbé ní ṣubú lẹ́ẹ̀kínní, kó gbọ́dọ̀ gbé ní ṣubú lẹ́ẹ̀kejì. Mo all because of the love tí mo ní fún ọ̀rẹ́ ẹ̀, mi ò study ẹ̀ débi tí kí n study ẹ̀ dé kí n tó jump into that relationship. Ṣùgbọ́n òun ló ti ṣe fún mi sìn, ó dẹ̀ kà ní tiẹ̀ ní Ọlọ́run tó tẹ́rọ̀ gẹ̀ padà. Àjọkẹ́, I will send you my invitation. Yes.
Uncle Jídé, ẹ̀ ń bínú ni.
Arẹwà, ìwà lẹ́wà obìnrin o. Má fojú
Ẹ má ṣe bẹ́ẹ̀ wò, ẹ jẹ́ kí n tẹ̀lé yín, ó máa látúnṣọ. Ẹ ní sùúrù rárá, ẹ ní sùúrù. Ẹ wò, ẹ jẹ́ kí mi ṣàlàyé nǹkan kan fún yín. Ṣe rí nílé ayé yìí?
Mọ́tò àjọ.
Apartment. Aya rere, aya rere ló yẹ kó jẹ́.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run tó dá ayé àtọ̀run bẹ̀ mí mọ́. Ẹ bá mi bẹ̀ mí mọ́. Ta ni mo mọ̀ ní mi ní ṣe bẹ́ẹ̀ yẹn? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fi ẹlẹ́dàá ìyá àti bàbá ẹ̀ mo fi bẹ̀ jọ̀ọ́ ìjọ.
Má wulẹ̀ wẹ́rẹ́ wọ́wọ́wọ́. Má wulẹ̀ fẹ́lẹ́ dé anybody bẹ̀ mí o. Ah, mo ti mọ ọ̀rọ̀ èèyàn tó jẹ́. Ṣùgbọ́n náà má wulẹ̀ sọ́rí o. Ṣé tí Ọlọ́run bá ti fi ọ̀tá èèyàn wọ̀nyàn, ẹ́ kíyàn ṣe kíni, kíyàn sá ni. Mo rí i pé ìdí kó bàjẹ́ òun ni wọ́n wà. Ìlú kówókówó òun ló ń lù fún mi. Àṣé ò kì í ṣọ̀rẹ́ mi. Òun ṣe mí, òun gbà mí. Abó ti gbàgbé pé a jọ ń bẹ akíní. A jọ ń sunkún bíbá yìí ni. Ó tún kọ́ mi ní nǹkan tí màá ṣe tó sọ fún mi pé kí n lọ gbọ́kọ lọ́kọ. Àbó sọ bẹ́ẹ̀. Ha! Ẹ o ti wá ṣe tó báyìí. Ah, alùbàtà ò kì í dárin. Sórí, wo bíbá yìí dáadáa. I mean, check this living room. Like, check the four corners of this wall. Wo dáadáa. Because this is the last time tí ẹsẹ̀ tírín ẹsẹ̀ òfu ẹ méjèèjì yẹn tó máa wọnú ilé wa. I don't ever want to see you in my house again.
Kódà kí ẹjọ́ bá mi bẹ̀ ẹ́.
Kan bẹ̀ta ni. Ọ̀gá bó síta fún mi. Jáde, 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 jáde. Jáde ká má
Mọ́ ní wọ̀. Bọ́sàjọ́.
Please just relax.
No, you don't understand. Àwọn ṣe mi ń gbà mí, báwo ni àjọ ń wà mí báyìí ní àjọ ń ké ni mo ń sọ gbogbo rárá mi fún. I was telling her how I felt at every point in this whole thing.
You know what?
So it was her. No, now, babe, you don't understand.
I understand.
No, you don't. Èmi àti ẹjọ́ wà bíbá ni àjọ ń sunkún ni.
Má jẹ́ kó gbé ẹlẹ́mìí gbóná ṣùgbọ́n.
Ah, imú mà níkà o.
Ẹ jẹ́ kó pọ̀.
Ah.
Rárá, ó tún máa bẹ̀ mí, ó máa hug mi, ó máa.
It's okay, it's okay, it's okay. It's okay.
Ma, I will try call you, ma. Ẹ ṣáàjọ.
Ẹ má pè mí, ẹ jọ̀ọ́.
Thanks for coming around. All right, sir. All right, sir.
Honey, once again, I am sorry.
No, Akínọlá ò ṣe mí.
Mo gbà, I'm sorry. Mo lè parọ́ fún ẹ. That vacuum that has been in me látìgbà tí mo ti lọ, ó ṣì wà ń bẹ́ẹ̀. I'm glad you're back again. Yeah.
So you missed me.
I do. I so, so much.
Missed you so
I don't even miss up.
Really?
Yeah.
Hi, beautiful people. It's your baby girl, Ajoke the influencer. Ṣàlàfíà lẹ wà. Okay, mo mọ̀ pé tí máa notice pé ibi tí mo ti ń ṣe fídíò yìí, environment yẹn ó ṣe kí ni, ó tún yàtọ̀ sí ti tẹ́lẹ̀. That is because I have a good news to share with you guys. So, fún gbogbo ẹ̀yin tí ẹ ti patronize wa ní K&M Properties Limited, I have a good news for you. Come Monday, this Monday, táwọn olùkọ́ yìí, we are going to be doing our allocation. I'm so excited. I know you're excited too. So on Monday, come. In fact, come and collect your land. So for every single person tó ti ralẹ̀, tẹ́lẹ̀ ti gba receipt ẹ̀yin tèmi gangan, because if you have not bought your own land, I don't know you. Fún gbogbo ẹ̀yin tẹ́ ti ralẹ̀, Monday òun ni allocation wa, and I have a very special appearance today to show you people. You know, I told you people that I'm not a magomago person. Okay, so this is our CEO.
Hi guys.
Say hello.
Hello guys.
So this is our CEO at K&M Properties. Gbogbo àwọn ilé alálùbáríkà tá ń tà fún yín yẹn, àwọn gangan ni wọ́n ń jẹ́, àwọn náà wà nùgò tó ń jẹ́ Jane. Àwọn gangan ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ K&M Properties. Ẹ wo, mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé èmi ò ní talẹ̀ tán máa gbà yín. Èmi ò ní polówó company tí ò dángájíá, tí ò gbàmúṣe. Àwa ò kí ń talẹ̀ ṣàkúṣàkú o. Ilẹ̀ tiwa kò ṣe ilẹ̀ tí ó ní acquisition o. Ilẹ̀ tí wọ́n ti ṣe C of O ẹ̀ tá a dẹ̀ ní lọ́wọ́ tá a máa fún yín ni. So ẹ fọkàn yín balẹ̀. Ẹ patronize wa at K&M. We will not disappoint you. Ilẹ̀ alálùbáríkà làwa ń tà. Ilẹ̀ tó yẹ pé ẹ máa kọ́lé lé lórí báyìí and good things will start happening to you. Yeah, trust me. Tested and trusted me. I'm telling you. And then you're going to have the privilege to see me in flesh and blood.
Yes.
Ah, and okay, guys, things are about to take a sweet turn. This is the wifey of my oga at K&M Properties.
Hello, guys.
But I expect you.
Èmi náà ti di influencer.
Really?
Bóyá ká jọ lọ inspect àwọn ilẹ̀ wa nílẹ̀ lóríṣiríṣi.
Lóríṣiríṣi ohun lẹ́ ń gbọ́ yẹn látẹnu madam wa. Àwọn gangan ní CEO. Ẹ wo, ẹ̀yẹn má ṣe bí pẹ̀lú wọn bí o. Àwọn gangan ní CEO. So come Monday, we are all going to be coming to you like with full force. We have special gifts for everybody. You're going to be enjoying yourself. Àwa tó máa ṣe rice fún yín lórí pẹ̀fẹ́ wa gbalẹ̀ yín. Ẹ má worry, ẹ fọkàn balẹ̀. Ẹ̀hẹ́, ilé alábàríkà òun ilẹ̀ títí wa. So don't worry, we'll catch you guys on Monday. Love you guys so much. Mwah, bye. Ajoke loves you. Ṣé ti di influencer ni?
Yóò wà encouraging.
No, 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 dàkọ́ tó ṣe dà náà.
Ah, ah, èmi náà ti ń prepare now pé èmi náà fẹ́ di influencer, kájọ máa ṣe, kájọ máa polówó ilé wa.
Ìyẹn dà, ìyẹn dà.
So mo try.
Yeah, very well. But àwa fẹ́ ṣe transition video kan tá a fẹ́ post orí TikTok.
Mo ti mọ̀ mi mind. Mo ti mọ eléyìí yẹn tó máa wá change aṣọ. Ẹ jẹ́ n sáré. Ẹ wo ní ṣọ́ọ̀fù láwọn aṣọ kan lẹ́yìn bùtì, ẹ já máa lọ.
Interesting.
Ẹ já máa lọ.
Yeah.
Latest
Influencer in town.
Okay.
Yes.
Mo ti ń bọ̀.
Yes, let's go.
Is she okay? Are you sure she's
Yeah. Yes.
Oh God.
Ṣòre, àgbájọwọ́ báyìí la fi ń sọ̀yà, ọwọ́ kan ò lè gbẹ́rù dòrí.
Èmi lọ kọ́ ọ, èmi ni mo fẹ́, èmi lọ́lọ́run ẹ̀ lórí ilẹ̀ alààyè.
Ojú ni mí, mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ.
There is fire on the mountain. See, Buhari, let me make something clear to you. As a man, if you want to have peace of mind, good health, and long life, you need to be like Adeshola.
Come on, I don't think so.
You need to be.
I don't think so.
Ó ṣetán àti kú ní kékeré nìyẹn.
Kò possible.
Ó ṣetán àti kú ní kékeré tó ní pé kí ni obìnrin ló máa pa ẹ́.
Jẹ́ kí n wá sọ fún ẹ, ṣé wọn pàgbà lọ́jọ́ torí yẹn kò lóun ò ní léwó onílé tiẹ̀ gangan ni òní gbà.
Who is she? Ta lélẹ̀?
Owó tó bá torí wípé o yá májìyà lọ́fà tó ti májìyà lògiri, májìyà máa kóyà fún ẹ.
Ó ṣe májìyà tèmi. Wrong májìyà ló choose yẹn.
Ọlọ́run ò ní gbèrò ọkọ̀ ẹ̀ fún ẹ.
Meanwhile, this is not in this.
What's your definition for love? Àti àyè ẹ̀, èmi ni mo ní.
Ẹ ẹgbẹ́ ti wà lórí ẹ o.
Ọlọ́run máa ṣe kékeré wa lórí. Stop pointing that finger at me.
Mo máa point it, I will point it over and over again.
Get out! Get out! Get out!
Bí mo ṣe play victim, ìwọ ọ̀dẹ̀ ló fa gbogbo nǹkan tó wà lẹ́yìn.
Ni mo ṣe.
Kí ló ṣe?
Get out of my house! Get out! Má pẹ́!
So you don't give a damn. Obviously, you don't even give a damn. Òun ló ṣe mú ọmọ wá sílé, ọmọ tí díẹ̀ náà sẹ́yìn táyà ẹ̀ ṣe gèlètè báyìí. Adéṣọlá.
Mo fi pàrònú rẹ ni.
Ah, mẹ́wàá wà tó lè ṣe.
Mọ́ ẹni, mo mọ pé ó ti yàṣà, ó ti dìdàkudà, tó bá bí babalá babalá kú ẹ̀dá, tí wọ́n bí ìyálà já ẹ̀dá.
Èmi ló ń sọ̀rọ̀ sí Adé.
Ìwọ padà sí stúdíò yẹn, màá wá jẹ́wọ́ fún ẹ, bóyá wọ́n ní ọkọ ni, àbí èmi, ìjọ ẹ̀ ló máa mọ̀.
Èrùgbẹ̀lẹ̀ dìde! Èmi ọmọ rẹ̀ Àríkẹ́ olóògùn lápò ni mò ń pè ọ́. Torí wọ́n ní abiyamọ òní sẹ́kùn ọmọ rẹ̀ kó má ta sí wẹ́rẹ́. Èmi Àríkẹ́ olóògùn lápò. Èmi tí mo rọ́ kí n tó sọlá. Mo nàgà kí n tó fiyọ̀ sọbẹ̀. Òkúmọ̀kú náà ń wájú ogun nídìílé bàbá tó bí mi lọ́mọ. Èrùgbẹ̀lẹ̀!
Crime story sinimá ńlá tá Àríkẹ́ alóògùn lápò, òun kọ́kọ́ lọ́mọ líle.
Get out!
Obìnrin takuntakun alágbára ńlá, kò ṣe fọba mú, kò ṣe fìjà bí. Gbogbo aburú tó ń ṣẹlẹ̀, Àríkẹ́ alóògùn lápò ní. Sinimá líle lálejò.
Àríkẹ́ tó wò yìí,
Ó ti jáde wà lórí YouTube, iṣẹ́ ńlá ni àwòtúnwò ni.
Àríkẹ́ alóògùn la gbọ́ de tẹ́rọ̀. Ọmọ ewé kan oògùn kan oògùn tí ó yà bẹ́sẹ̀ gbọ̀rọ̀ náà tún. Iná jó ògiri ọ̀sásìngiri la. Ọlọ́run mi kàkà fi bẹ́ẹ̀ nù bọ̀. Àríkẹ́ alóògùn la gbọ́. Kéwọ́n ló bá lè gbé jìnnìjìnnì.
Kí ni tó wà láàrin ọmọ rẹ àti Àríkẹ́?
Ọmọ mi ò ń ṣọ̀daràn, kò yé mi.
Kí ni tó fẹ́ ṣe?
Ọkọ mi, ẹ má dánwò.
Bẹ́ẹ̀ni sẹ́nu.
Ẹ má tẹ̀lé sí.
Kí ni tó fẹ́ dánwò?
Èmi Àríkẹ́ alóògùn lápò. Máa ṣiṣẹ́ mẹ́wàá.
Ṣé kò ṣe fọba mú, kò ṣe gbọ́rọ̀ jábí. Lásìkò ọ̀tá gbèsè sọ̀rọ̀ ẹ̀dí kànàkànà jíjẹ́ lógun gbàgán lógun ọ̀kasà ògùn mọ̀kùnrin kàkà. Àríkẹ́ alóògùn la gbọ́, the most wanted criminal. Bàbá tani ó di Àríkẹ́ tó ń tó nínú àgọ́ ẹ̀. Bàbá tani ó di Àríkẹ́ tó lójú ọ̀nà tó ń tó nínú àgọ́ ẹ̀ tó níjà òkú ní gbẹ̀kú jẹ́ lọ́wọ́ ẹ̀ bọ́ra.
Tó jẹ́ pé wọ́n lọ mú bàbá yìí tọ́ yìnbọn pa Kọ́lá, ọwọ́ sọ pé àwọn.
Ẹ ti parọ́, ọlọ́kọ̀ ló ní gbogbo yín jẹ pátá.
Ọlọ́ọ̀bá bá tiẹ̀ náà níwọ náà ń jẹ. Ìwọ gan òun síwìn òun sí èrè.
Ṣé ọmọ tẹ́ ń wí yìí, àpátápá àrá ni ohun bẹ́ẹ̀ ni kò ṣe forí sọ. Àwa ò forí sọ àpáta, àlọ́ bá pàtà, Àríkẹ́ la lọ bá. Ẹ̀yin sì ló lórí burúkú, ẹ̀yin gangan lẹ pa.
Má sọ ma. Ẹ wo èmi lògùn màsàdá kọ́sẹ́kù yóò ọ̀hún tí mo dúró pèsè rẹ̀ bọ̀. Ìgbà tó fún un lóúnjẹ lánàá, òun náà lọ fún un lómi.
Orí yín ti dàrú. Ìgbà tó fi fún yín lóúnjẹ náà fi fún yín lómi. Ọ̀bùn ni yín. Ẹ fi igbá tẹ fi jẹ náà lẹ fi mọ́ mi. Ọ̀bùn ni yín.
Sinimá titun Àríkẹ́ alóògùn la gbọ́. Crime Story tó gbóná rìtìrìtì tó da jẹnijẹni bọ́lẹ̀ yàtọ̀. Suspense inú ẹ̀yí gbogbo, it's a blockbuster. Produced by Ọ̀ṣúnráyé Olúwatóyìn Àdìsá Òrèǹtẹ̀. Directed by Túndé Sọ́báyọ̀ Sìrò Jagunmọ́lú director. Packaged by Ọpẹ́yẹmí Sankio Santa. Starring Ọdúnladé Adékọ́lá, Wùmí Ajíbóyè, Lẹ́kàn Ọlátúnjí, Túndé Usman Òkèlè, Túndé Sọ́báyọ̀ Sìrò, Àdìsá Adéwálé, Ọ̀ṣúnráyé Olúwatóyìn Àdìsá Òrèǹtẹ̀, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Juliet Jàtó, Ọba Fẹ́dírà, Ìfẹ́ Lover Boy, Owólabí Àjàsá, pẹ̀lú Ajíbóyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Àríkẹ́ Alóògùn Àpò, subtitled in English. Ó ti jáde sórí YouTube báyìí o. Iṣẹ́ ńlá ni àwọn tó wọ̀ ní ẹgbàá bẹ́ẹ̀.
Báwo ló ṣe mọ password mi?
That's not the.
No, báwo ló ṣe mọ password mi?
Sandra ni mo ń bí ẹ, má pariwo mọ́ mi, kí ló ń pariwo mọ́ mi?
Mo ní báwo ló ṣe mọ.
Má pariwo mọ́ mi. Ọmọ máa halẹ̀ mọ́ mi.
Mo fẹ́ sọ fún ẹ.
Kí ló halẹ̀ mọ́ mi? Who is Sandra? Daddy Sandra.
Àbí ọ̀rẹ́ rẹ̀ tó sọ nìyẹn?
Òun ni bàbá.
Àwọn abínibí kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adé á fún ìwọ̀dẹ̀ rẹ̀ èyí tí ìṣalábàárìn ẹja, wọn ní kẹja rúbọ kẹbíjà ṣe tutù, kára má bàa ní ẹja. Ẹja kọ̀, ẹja kò rúbọ, ẹja kọ̀, ẹja kò ṣe tutù. Àìṣe tutù, àìṣẹbọ ẹja òun lè jẹ́ kí ara máa ní ẹja.
To long life, to love, and good moments forever. Cheers. Come to bed.
Ara mi ṣe ó ṣe gírì.
Dekunle, what happened to you? Why are you talking like this?
Ṣé ó wà òkè ṣá? Ògbà tó jí ó ń ṣe é bíi kó máa lọ sílé bàbá.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igi gbogbo, igi gbogbo ẹ bọ̀wọ̀ fẹ́wúro.
What? Dekunle, kí lélẹ̀?
No.
What happened to you?
Ó wọnú lọ ni.
This is not you. Kí ló wọnú lọ? Kí ló ṣẹlẹ̀?
Nínú kó tó tẹ̀lé.
Ha! Ha!
Àgbọ́kọ̀ lórí pàtẹ́tẹ̀ tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Àgbọ́kọ̀ lórí pàtẹ́tẹ̀ tí kò mọ ohun tọkọ ń ṣe lóde. Ṣòwú jíjẹ ní ká pè yìí, àbí gbónára ní ká pè yìí? Ìyàwó rọra ṣe, rọra ṣe, ayé yìí ò le. Yéyéyéyé rọra ṣe, ìyàwó rọra ṣe, ayé yìí ò le. Ìyàwó wa gbọ́, yẹ ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú. Ìyálé ilé wa gbọ́, má fojú ọkọ gbolẹ̀ o, kó má bàa jẹ̀bi, kó má bàa jẹ̀bi. Kó dẹ̀ máa rántí pọ́kọ lólówó orí aya. Oúnjẹ tí baálé ilé kì í jẹ, ẹ yá kíyàwó lè òsè. Jọ̀wọ́ ó ṣọ́ra kó má bàa jẹ̀bi, kó dẹ̀ máa rántí pọ́kọ lólówó orí aya. Irú ìfẹ́ wo lèyí? Bó bá fẹ́ràn mi dénú, ìwọ yóò múnú mi dùn lójoojúmọ́. Àní irú ìfẹ́ wo lèyí? Ìfẹ́ èyí.
Ìfẹ́ gbóná ẹ mi ò fẹ́. Ó yẹ kí ìfẹ́ mọ́ múnú ẹni dùn. Ìyàwó ọ̀rọ̀ yìí bá ẹ wí. Jọ̀wọ́ má gbọ́kọ̀ lẹ́mìí gbóná. Òrékè lẹ́wà jọ̀wọ́ gbọ́. Jọ̀wọ́ má ṣe gbọ́kọ̀ rẹ lẹ́mìí gbóná. Arẹwà ìwà lẹ́wà obìnrin o. Má fojú ọkọ gúngi, má fojú ọkọ gbolẹ̀.